A ti wà lórí ètò ẹ̀. Mo ní tẹ́lẹ̀ bí mi question kan.
Ẹ wọ́n sọ pé ṣé kò ṣe.
Mo fẹ́ kẹ́ ẹ rán mi, mo fẹ́ kẹ́ ẹ rántí pé èmi ṣe birthday lánàá ni. Ẹni tó dẹ̀ ṣe birthday kò tó lè rántí birthday lómi. Bóyá kẹ́ ẹ bì àti àdùfẹ́ lórí ẹ̀yin lẹ́tírò question ayé bọ̀bọ̀ ló máa dáhùn béèrè.
Ayé bọ̀bọ̀ náà wá dúró.
Bóyá ayé bọ̀bọ̀ wà á sí ẹ̀mí àwọn ará ní.
A máa sọ nínú ètò, a máa tàwọn sí.
Ẹ̀yin èèyàn tí ẹjọ́ olólùfẹ́ wa, àmọ̀mọ̀ kì í pẹ́ ṣe kẹ́ kú ìfẹ́.
Ẹ ṣé o.
Ẹ kú àdúrótì. Ọ̀rọ̀ ilé ìtagbé wa lọ́tẹ̀ yìí, ọ̀rọ̀ Wùmí ni o. Kì í dẹ̀ ṣe ọ̀rọ̀ Wùmí nìkan, ọ̀rọ̀ Wùmí, ẹbí Alọ́ba àti gbogbo Justice for Mohbad supporters pátápátá. Torí àwọn mọ̀mọ́mọ́mọ́ tó jẹ́ àwọn abiyamọ tòótọ́, wọ́n ní àwọn ò ní padà àfi tí justice bá wáyé. Bí a ṣe wá gbọ́, ṣe mọ̀ pé ẹni ó bá jẹ́ oníjàgídíjàgan, òun ló jẹ́ pé social media nìkan ni yóò máa fi drag èèyàn tí wàhálà bá dé. Ṣùgbọ́n tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n èèyàn, ìlànà òfin lolúwa rẹ̀ ó máa tọ̀, so that ẹni tó jàre kò tún ní padà wá jẹ̀bi.
Ẹ tó jàre.
Kò tún ní padà wá jẹ̀bi. Ṣùgbọ́n tó lùwẹ̀ bá ṣe ní gírígírígírígírí, olúwa ẹ̀gán lè ti sọ̀rọ̀ jù, wọ́n á bá ní ọ̀dọ́ ìwọ ló right tẹ́lẹ̀, ṣùgbọ́n nítorí pé ìgbà tó ṣe program níjẹta, ó commit offence kan through program ẹ báyìí báyìí, tí yóò bá jẹ́ pé àwọn nǹkan mẹ́ta tó sọ yẹn ni, ìwọ ló bá jàre. Nítorí ìdí eléyìí, ìwọ ló jẹ̀bi báyìí, ó dẹ̀ san fine yìí báyìí. Ayé gbẹ̀gbẹ̀ olúwa rẹ̀ àwa máa wọlé. Ibi tí mò ń lọ ni pé agbóṣùbà káre fún ẹni tó jẹ́ agbẹjọ́rò bàbá Mohbad àti ẹni tó jẹ́ agbẹjọ́rò gbogbo ẹbí Alọ́ba lápapọ̀, because ọ̀lẹ ni, olódo ni, kò mọṣẹ́ ni tí gbogbo èèyàn sọ ní bẹ̀rẹ̀.
Agbóṣùbà fún wọn. Pé wọ́n tó ti fẹnu ẹnu àbùkù.
Ṣùgbọ́n bí lọ sọ fún mi pé Haji Hamzat ṣé bẹ́ẹ̀ yìí ti mọ̀ mí ti pẹ́, mo ní bẹ́ẹ̀ ni, èmi ò tiẹ̀ tètè mọ̀ páwọn ni wọ́n ń sọ, torí mọ̀ nígbà tí ọ̀rọ̀ Tinubu, Yorùbá Nation tó le tán yányán, wọ́n torí bọ̀, wọ́n ní ẹgbẹ́ kan tó pè ní Yorùbá Collegium, ó wà ní UK. Àwọn náà jẹ́ kan nínú member. Àwọn èèyàn ń gbé information kan káàkiri gbà yẹn, wọ́n ní ṣe bí lọ́ọ̀yà Yorùbá Nation ni, ipe bó ṣe defend Yorùbá Nation tó, wọ́n ní kí ni Yorùbá Nation rí mú bọ̀.
Rí mú bọ̀.
Mo á sọ fún ẹ, mo ní Mr. Odumosu ṣe lọ́ọ̀yà Yorùbá Nation, wọ́n jẹ́ member Yorùbá Collegium, ìyẹn yàtọ̀ sí Yorùbá Nation.
Yorùbá Nation. So àwọn èèyàn ti lọ ń tag wọn pé
Lọ́ọ̀yà Yorùbá Nation wọn. Tẹ́ bá sọ̀rọ̀ àwọn tó defend Yorùbá Nation, even kò ń ṣe pé Yorùbá Nation gan per se, àwọn tó defend àwọn tó ní problem nínú Yorùbá Nation, ibẹ̀ láti máa rí San Yomi Aliu, adẹ́rìn Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì. So àwọn yẹn ni ó jẹ́ pé wọ́n defend àwọn tó ní problem Nínú Yorùbá, àwọn tó ń ṣe lọ́ọ̀yà Yorùbá Nation.
nínú Yorùbá Nation.
So anyway, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, but ibi tí mo lọ ni pé Yorùbá Collegium, ẹgbẹ́ tí wọ́n yàtọ̀. Àwọn ni ẹgbẹ́ tó ń jà fún Yorùbá, ṣùgbọ́n àwọn kì í sọ̀rọ̀ social media. Professor ní gbogbo wọn, àwọn tó jẹ́ pé prof ní gbogbo wọn yányán. Inú ẹgbẹ́ yẹn ni lọ́ọ̀yà Òdùmọ̀ṣù wà. Ọ̀mọ̀wé ní gbogbo àwọn yẹn, àwọn máa ń kọ̀wé síjọba ni, àwọn kì í sọ̀rọ̀.
Ìyẹn ni pé ẹ fi hàn ẹ pé gbogbo ẹnu àtẹ táwọn èèyàn bù lù wọ́n, Àwọn ò lè máa sọ̀rọ̀ padà lórí social media pé báyìí ní báyìí ní, ṣùgbọ́n táwọn rí ni pé iṣẹ́ ọwọ́ wọn láwọn rí.
Kò rí bẹ́ẹ̀. Iṣẹ́ ọwọ́ wọn, àwọn kan ń tawọ́ sí wa nígboro lásán ni. So bó ṣe wá ń tawọ́ sí wa yẹn, òun náà ni wọ́n bá lórí ọ̀rọ̀ report tí wọ́n fún wa lórí ọ̀rọ̀ Wùmí ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Wọ́n ní gbogbo ètò ló ti tò, àwọn ti pe Prime Boy, Prime Boy ready láti gba ìwé, Spending ready láti gbàwé. Wọ́n ní ṣùgbọ́n ìkan tó ń kọ àwọn lóminú, òun náà ní ti Wùmí. Àwọn dẹ̀ ń sáré ní gbogbo ọ̀nà láti rí òun náà, ṣùgbọ́n níbi tí nǹkan wá dé dúró, ó dàbí pé ọ̀rọ̀ náà kò rí bá ṣe rò mọ́. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ kí àwọn ará lé. Ẹ ti sọ pé gbogbo ètò wa lénìí a máa fi dúpẹ́. Tẹ́ ẹ bá kí wọn tán, kẹ́ ẹ tó dúpẹ́ lọ́wọ́ àwọn tó fún mi ní nǹkan, tó fún mi ní ẹ̀bùn birthday lánàá. Tẹ́ ẹ bá ti kí wọn tán, Àdùfẹ́ Akéwì àwọlé.
Aláàjì Ṣẹ́gun, tèmi fi ń dúpẹ́.
Ọ̀yà.
Tí mo fi ń dúpẹ́ tó ní tinú taratara.
Ẹ tún ti fakọ sí ọpẹ́ yẹn.
Pé gbogbo ọ̀tán fàlàjì, Ẹ mí sáwa náà ń bẹ̀, a ṣe ń dúpẹ́. Ẹ rẹ̀ ti mí sí wa látàná.
Ṣé tí ẹ̀ wá sí pé àmì sí yín?
Lónìí àdẹ̀mẹ́ pé ẹ tún tawọ́ sí wa bá a bá ṣe ń dúpẹ́.
Tá a bá wá mí sí iṣẹ́ ìdẹ́dúpẹ́ ni.
Ẹ mí sí wa, ẹ mí sí wa.
Ó yẹ kẹ́ ẹ sọ fáwọn ẹ̀pẹ́ tí mo gì àtòmídùn láàárọ̀ yìí, torí kò yín ta tanu aṣọ, ikùn yín ó ta sí tanu aṣọ bọ́n ṣe tawọ́ sí yín. Ẹ yá kí àwọn tó tawọ́ sẹ́yìn gẹ́gẹ́ o, ṣe wọ́n tawọ́ sí separately lánàá.
Bẹ́ẹ̀.
Èmi gan.
Bẹ́ẹ̀, lánàá tó ní. Ibẹ̀ láti ń bi alájí pé alájí, ẹ̀yin lè gbé wá sórí àga yín lórí ètò báyìí, ǹjẹ́ ṣáà ṣe dáadáa báyìí?
Àwọn èèyàn pé ẹ̀yin lẹ́jẹ̀ tó wọ́n fi létí ọ̀rọ̀ yìí, àwọn èèyàn wọ́n dúpẹ́ lọ́wọ́ yín gan o.
Ẹja dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n náà gbádùn ètò tẹ̀ ṣe lánàá yẹn gan. Wọ́n ní bo mọ̀ wá.
Iṣẹ́ ta kọ́ ni.
Wọ́n ní ṣé mo enjoy ìdí mi lánàá? Mo ní gbogbo enjoyment mi etí mi ò kí ń ráàyè ṣe ni mo ṣe lánàá, òun náà lóorun. Gbogbo enjoyment yẹn mo fi sùn ni. Àwọn ní tó kò jù bẹ́ẹ̀ bọ́dún jù tán, mo ṣe enjoy yẹn dáadáa tó mo ráyè sùn lánàá. Òun tá àkè ráyè sùn yẹn, nígbà tẹ́yìn ti bọ́ sórí rédíò 32, àwọn èèyàn máa la ètò owó lẹ́sẹ̀ lánàá, àwọn èèyàn máa lẹ́ try gẹ̀mí òjì ètò ìgbé tó yẹn gan. Gbogbo ìsàmúsà gba mẹ́sẹ̀gì ni pé àwọn ayébọ̀bọ̀ try o, àwọn àdùfẹ́ DJ Bàbá máa try gan. Mo ní à.
Ẹ ṣáà ní ká bọ́ sórí ètò pé ká ṣètò wọn lọ́jọ́
Appreciation. Àwọn ẹ̀dẹ̀ ṣe ayé.
Àwọn ọ̀lẹ́ try gan mọ̀ ni.
Ayé ayé asọ́dẹ̀ appreciation.
Gbogbo ìsáwà ní ẹgbẹ́ ọmọ ìgbé ọmọ ọmọ gbòòrò ọmọ ọlẹ́ gbóná jù mọ́ bá ti rí láàbò ikùn yín tàtànù aṣọ báyìí. Tó ẹ dúpẹ́ lọ́wọ́ wọn kó tó di pé àdùfẹ́ akéwùgbà wa wọlé ká tó wá tẹ̀wájú lórí ètò rẹ̀.
Mi ò mọ bí tí màá ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n màá kọ́kọ́ fún ní díẹ̀ pé ní tó ní orí òbí ni tó sọ pé mi ò mọ bí n bá ti wí, mi ò mọ bí n bá ti sọ, mi ò mọ bí n ṣe bẹ̀rẹ̀, nítorí pé gbogbo ẹbí QH family pátápátá, ẹ jọ wá lójú. Nínú ọ̀rọ̀ tí Aláàjì sọ ní first program, wọ́n sọ wípé nígbà táwọn bá ti gbéyàn wá sórí program pé ẹ jẹ́ ẹ bá wa rìn ní lọ́wọ́, ẹ máa ń fi ìfẹ́ hàn.
Bẹ́ẹ̀ni.
Sẹ́ńtà máa ti gbé wá pé kẹràn lọ́wọ́.
Ìfẹ́ tẹ́ ẹ̀dẹ̀ ní sí wa lẹ transfer.
Fáàsẹ́ nìyẹn, àwọn wa mọ̀ pé ẹ lè nírúfẹ́ yẹ sáwọn ní ọjọ́ ìbí àwọn.
Ẹ mọ̀ tó tiẹ̀ wá fọ́ọ̀nì sí mi kò ju ẹ̀yìn kìíní tí pé gbogbo wà lẹ́ máa gbowó.
Ní sí yín Tó fi múnú yín dùn.
ń bọ̀. Ń bọ̀.
Transfer sáwa náà.
Ẹ tiẹ̀ dúró, ẹ jẹ́ n sọ tẹnu mi. Èyí tí máa dùn mí jù ní gbogbo ẹ̀, ó ní ìfẹ́ tí wọ́n ní sẹ́yìn kìíní tẹ́ẹ̀kì máa gbowó lọ́ǹchì lọ́tún, tẹ́ẹ̀ máa gbowó lọ́ǹchì lọ́sì. Èmi náà gba tèmi lánàá. Èmi rò pé wíwẹ́yà ayébọ̀bọ̀ owó lọ́ǹchì ọ̀tá ọ ẹ̀ tó bá ti pè yẹn lọ́ alájì ẹjọ́ yín kọ́lá fún lówó yẹn o, ayébọ̀bọ̀ la tawọ́ sí o. Ẹ̀ṣẹ́ ní eléyìí, ayébọ̀bọ̀ àti àdùfẹ́ akéwì la tawọ́ sí o. Tẹ́lẹ̀ bá tún ti máa ti gbà tèmi lélẹ̀ máa jẹ́.
Ṣáà ló sì ń gbà.
Tèmi lélẹ̀ ó dà ń darí mi ìdẹ́gbọ́dọ̀ má jíṣẹ́. Ẹ̀mọ́ tó fọ́ ni ẹ̀mọ́ kan rán yàn ṣẹ́. Ó dàbí oríkìtà máa ń kí àwọn Ọ̀yọ́ ni pé ó gbìgbàdùn ọ̀rọ̀ sẹ́yìn kùlẹ̀ ẹlẹ́nkùlẹ̀ ẹlẹ́nkùlẹ̀ òdẹ gbọ́dọ̀ jẹ́. Abẹ́rẹ́ nǹkan wọ́n á rán mi sí i, mi gbọ́dọ̀ tẹ́ mọ́lẹ̀, mo gbọ́dọ̀ bó ṣe gbá bí wọlé báyìí, àgbà mi jáde ni.
Ìyẹn náà pè ní true leader.
Inú mi wá dùn pé àwọn èèyàn tàwọ́ sí bó ṣe pé àwọn at least àwọn tó já àwọn tèmi náà tí wọ́n fẹ́ mi dénú bó ṣe ń fẹ́ yìí náà dé fi gbowó lọ́ǹchì, ìwọ̀nba àwọn tèmi náà tàwọ́ sí mi.
Adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa pátápátá ò ní kí.
Ẹ ti máa fi lọ́ǹchì yín yọ̀ mí.
Pátápátá.
Èmi náà gba tèmi lánàá.
Pé ẹ̀yin tẹ́ ẹ̀ lágbára láti ṣe náà, àtúwà dúpẹ́ lọ́wọ́ yín.
A tún dúpẹ́ gan.
Ó wà lọ́kàn yín láti ṣe ni.
Bẹ́ẹ̀ni.
Bóyá kò wá sí ààyè ni o. Bóyá kò sí Dúpẹ́ nítorí pé níwọ̀n bá tẹ́ ti lè fi iléeṣẹ́ ìsọ́kàn wípé iléeṣẹ́ yìí iléeṣẹ́ wa ni.
Àbí kò sí agbára ni o.
Inú wa wá dùn wípé lágbára Ọlọ́ọ̀bá òkè, gbogbo tó wá ń dùn mọ́ gbogbo yín nínú lágbára Ọlọ́run, a ò ní rí bànújẹ́, ìbànújẹ́ kéré ní ó pọ̀ ni, a ò ní rí bànújẹ́ láṣẹ Èdùmàrè. Gbogbo bí tí wọ́n ti wá mú ohun tẹ́ fi dùn aláàjì ní lágbára Ọlọ́run lọ́dọ̀ tí kò ní dí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.
Àmín o.
Ó kéré ó pọ̀ ni, iná ọmọ kò ní jó gbogbo wa. Adúpẹ́ o, Àmọ́ yí rírò rí tẹ̀ ṣe láti àná, kì í ṣàtànà nìkan o, torí tá a bá ń gbọ́ program aláàjì bá ta ṣe program kó tó dọjọ́ bẹ́ẹ̀dẹ̀ gẹlẹ̀ yín ẹ ti ń fìfẹ́ hàn sí wọn.
Adúpẹ́ pẹ́ òkun. Bẹ́ẹ̀ni.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pé òkun lágbára Ọlọ́run, ojú òní tì yín.
Àmín.
Ojú òní ti gbogbo wa. Ẹ ṣé o, adúpẹ́, adúpẹ́.
Tó ẹ̀yin yẹn bó ṣe wá jẹ́ yẹn, ìpolówó la máa gbọ́ báyìí láti ọ̀dọ̀ ìkan lára àwọn iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò. Lẹ́yìn ìgbà yẹn, Àdùfẹ́ Akéwì máa wọlé láti fún wa ní oríkì míì tó tún tó ta lẹ́nu. Kẹsì nígbà pé gbogbo ẹ̀yin tẹ́ wá fẹ́ ṣọjọ́ ìbí, ẹ̀yin tẹ́ wà nínú March, Ẹ tètè wá sọ mí ìtọ́jú òbí yín o, kádùfẹ́ lè tètè bá yín compose ẹ̀. Ẹ̀yin tí ìyàwó yín fẹ́ ṣe birthday, ẹ̀yin tọkọ yín fẹ́ ṣe, ẹ̀yin tọmọ yín fẹ́ ṣe, ó lè jẹ́ bàbá tàbí màmá tàbá àbúrò àbẹ́gbọ́n àbẹ́ anybody tẹ́ ẹ fẹ́ kọ́ bá yín kí oríkì ọlọ́jọ́ ìbí kínú yín dẹ̀ dùn, ẹ kàn sí Àdùfẹ́ Akéwì, QS Radio
Radio Santa International Santa.
International. Tó iléeṣẹ́ OEA Apps, àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìlera ara wa òun làwọn ń dì pẹ̀lú ìwòsàn, bí a ṣe máa wà lálàáfíà, òun ni nǹkan tí wọ́n ń ṣe níléeṣẹ́ OEA. Ẹ̀yin ẹ wo inú àgọ́ ara yín, báwo lára yín ṣe kù sí. Tẹ́ bá rí nǹkan kan tó dàbí kùdìẹ̀kudiẹ àbí nǹkan kan ṣe body system yín, tẹ́lẹ̀ pé kò wà bó ṣe yẹ kó wà, ẹ lọ́ máa ra gbogbo àwọn product. Ó lè jẹ́ inú egungun, ó lè jẹ́ ojú, ó lè jẹ́ inú ara, ó lè jẹ́ anywhere lára yín. Tẹ́ bá ti rí pé àlàáfíà yẹn ò lọ déédéé, ẹ kàn sí wọn níléeṣẹ́ OEA Apps. Ẹ jẹ́ àgbọ̀pọ̀lówó wọn kẹ́ ẹ lè rí àwọn nǹkan tí wọ́n ní fún wa. Lẹ́yìn ìgbà yẹn, mo máa wá fún yín ní phone number tó jẹ́ ti ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn gangan. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ pé òun lè fi bá ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA sọ̀rọ̀ anywhere tí wọ́n bá wà. Head office wọn ló wà ní Ìjẹ̀bú Òde, but àwọn branches wọn, ìkan bẹ ní UK, ìkan dẹ̀ wà ní Spain. Ẹ gba fóònù nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó Àdùfẹ́ Akéwì, ká máa lọ lórí abala ìwì.
Gbogbo lẹ́láàkì ooo, gbogbo QH family pátápátá la kípẹ́ ṣáàdúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ táwọ́ sọ́gà wa fún tọjọ́ ìbí wọn ṣáájú ọjọ́ ìbí títí dọjọ́ òbí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń fi nǹkan ránṣẹ́ la dúpẹ́ fún. Bẹ́ẹ̀ ni onítọ́wọ́ yín lágbára Ẹlẹ́dùmarè ọba, àtẹ̀yìn tẹ́ ẹ tàjẹ̀ àtẹ̀jíṣẹ́, àtẹ̀yìn tẹ́ ẹ pè tẹ́ ẹ fàdúrà ránṣẹ́ sí wọn, gbogbo yín lákì ó. Àtẹ̀yìn tẹ́ ẹ fẹ́ ṣe tí ò ságbára, ọmọ òkè ajẹ́kẹ̀nù yín kọ́wọ́ yín ó máa tẹnu láṣẹ Ẹlẹ́dùmarè ọba.
Àmín.
Iná ò wá nítọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan yín. Ẹ ò ní wọ́wọ́ tì, ẹ ò ní wọ́lá tì, ìbànújẹ́ ò ní dàpọ̀ máyọ̀ yín láṣẹ Ẹlẹ́dùmarè ọba. Gbogbo ẹ̀yin aláwẹ̀ pátápátá, gbogbo ẹ̀yin QH family pátápátá tẹ̀ ń gbàwẹ̀, àti yín pẹ̀lú ẹ̀rẹ́yìn oṣù lágbára Ẹlẹ́dùmarè ọba. Àbájá àwẹ̀ ayọ̀ lẹ́ẹ̀fìgbà ájá o. Ẹ ti bẹ̀rẹ̀ àwẹ̀ lónìí, àìwọ́ nírẹ̀mí parí ẹ̀, Ọlọ́run níjó jẹ́ títí yín. Ẹ̀yin tẹ́ ẹ lọ́jọ́ èyí on the 1 àwẹ̀, ẹ̀yin náà lẹ́rìí parí oṣù àwẹ̀ lágbára Ẹlẹ́dùmarè ọba. Ó kù díẹ̀ káwẹ̀ ẹ parí lóde ní wọ́tí. Ọlọ́run ò ní fi ṣẹ́tẹ́ nìkan kan wá o, gbogbo wa pátápátá o. Gbogbo ẹ̀yin aláwẹ̀, ẹ̀mí yín á ṣìkà lágbára Ẹlẹ́dùmarè ọba. Ohun tẹ́ ẹ̀ máa fi jẹ sàárì, tẹ́ ẹ̀ máa fi gba àwẹ̀, tẹ́ ẹ̀ máa fi ṣínu, èyí tẹ́ ẹ̀ ó tún máa fi ṣèrànlọ́wọ́ fáwọn tó ń gbàwẹ̀ gbogbo, Ọlọ́run á darí rẹ̀ sí yín. Àṣírí yín ò ní tú lágbára Ẹlẹ́dùmarè ọba. Ẹ̀yin tẹ́ wọ́n tawọ́ sọ̀wọ́ gbọ̀ngàn fúnra lára wa,
Ẹ̀yin onílọ́ọ̀jì.
Gbogbo ẹ̀ ló fi jíṣẹ́ bá a tiẹ̀ sí lọlé tán.
Ẹ̀yin ni Ọlọ́run.
Bá a bá ti dé lòwúrọ̀, ọ̀gá àwọn bá ní ẹ̀wò ayé wọn ti tàwọ́ sí yín. Èmi àtayé àbàmàdé ọmú.
Wọ́n á tún máa fi lá mi lójú. Ẹ lẹ́ máa fi lá mi lójú.
Ẹ lè mú gbígbóná kan tútù kan nínú eléyìí. Aláàjì á ní mo yọ̀ǹda. Ẹ ṣe àdúpẹ́ o, àdúpẹ́ pẹ̀ òkun. Eléyìí ìrẹsì òbí ti yá o, ìrẹsì òbí ni mò ń rè. Àríjọ́ ọ̀rọ̀ jíjọ́ egungun o, òbí máa fọ lọ́kọ̀ ìyẹn nínú ilé àwọn bàbá yìí. Mo pé èèyàn mélòó ló mẹ́kùn ń túnṣe ìran Ìbàràpá rẹ́kùn, wọ́n mẹ́kùn wọ́n lè sígbó. Ìran Ẹ̀gbá mẹ́kùn, wọ́n mẹ́kùn wọ́n lè sígbó. Ìran ìrẹsì òbí àwọn lọ́mẹ́kùn tí wọ́n mẹ́kùn ṣe, wọ́n mẹ́kùn wọlé ìyẹn nínú ilé àwọn bàbá tó bẹ́ẹ̀ lọ ọmọ gangan. Mọ̀ọ́dẹ́lẹ̀ bàbá yóò bẹ́ẹ̀ bá wọn fẹ́ gbóríkì láwọn bàbá yín lẹ́kùnrẹ́rẹ́.
Ó dọjọ́ bí.
Ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio. Bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣọjọ́ ìbí àbẹ́rẹ́ ni tó fẹ́ ṣàyẹyẹ òun re, bẹ́ẹ̀ wọ́n wò wípé kílẹ̀ lè fún tó lè jọ ọ́ lójú, ẹ kàn sílé iṣẹ́ QH Radio. Àwọn bàbá yín koríki ọlọ́jọ́ ìbí o torí rẹ̀ yóò wú. Bá a bá wọ́n tún ti bá yín kọ lọ́jọ́ ìbí tán, àwọn bàbá yín kí wọn lórí Ètò wa.
Lórí rédíò. Á tún máa kí
Ọ̀fẹ́ ló bá dé o, kì í ṣe wì ló bọ̀ fẹ́ dé, owó lè ní bá dé kíkí lórí rédíò ló bá fẹ́ dé. Ọ̀fẹ́ ni ọ̀gá wọn fi fún.
Ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́ lọ́lá wọn.
Àwọn náà ṣẹ̀ mọ́ táwọ́ sí wa.
Ǹjẹ́ kọ́mọ́ wọn ní tani kèrè àdùn sí ilẹ̀ tí o bẹ́ẹ̀ ni làdùnfẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Àdùnfẹ́ alóyin lòun tí wọ́n wí. Àdùnfẹ́ alóyin lòun tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni QH Radio International Center lèmi kúkú ṣe é.
Ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́ mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ ní mímọ̀, tó ń kọ́ ní lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa kálọ. Lọ́tùlọ́tù làbálùbọ̀sà lórí ètò yìí.
Ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n kéde kinní kan fún yín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kò ń ṣe gbogbo èèyàn ló wà fún, ṣùgbọ́n ó wà fún àwọn èèyàn kan tí wọ́n jẹ́ aláwẹ̀. Àwọn èèyàn kan ń bẹ nínú àwọn fáǹsì wa tí wọ́n ní pé ká ṣe àwárí ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá ń gbàwẹ̀. Ẹ̀rí pọ́dọọdún la máa ń ṣe program yẹn.
Ọdọọdún lẹ máa ń ṣe, aláàjì.
Àyè gbẹ̀ngbẹ̀, ṣe ẹrántí bá a ṣiṣẹ́ lọ́dún tó lọ?
Ọdọọdún ni.
Ọdọọdún la máa ń ṣe. Ẹ wá gbọ́ mi dáadáa, gbogbo ẹ̀yin tó jẹ́ pé orí Facebook lẹ ti ń wò wá, because kò pọ̀ nínú àwọn tó wà lórí YouTube. Àwọn tó ń ràn àwọn èèyàn lọ́wọ́ ló pọ̀ lórí channel wa yẹn, but a ti wà lórí Facebook Live mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ̀yin tí ẹ wà lórí Facebook Live lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a bá rí ẹni tó jẹ́ pé ó ń gbàwẹ̀, ètò máa fi sínú ó dẹ́kun díẹ̀ káàtó tí ò sówó lọ́wọ́ ẹ̀, a máa ń ṣe program yẹn lọ́dọọdún. Ojoojúmọ́ la máa máa ṣe títí táwọn fi máa parí. Lọ́lá àwọn ìyá wa kan, àwọn bàbá wa kan lórí ètò yìí tí wọ́n sọ pé ká ṣe àwárí gbogbo ẹ̀yin tí ó bá jẹ́ pé ẹ̀ ń gbàwẹ̀ ṣùgbọ́n ẹ̀ tí ì mọ nǹkan tẹ́ máa fi jẹ sàárì tàbí nǹkan tẹ́ máa fi ṣínu. Ẹnìkan ti ẹ̀ pè mí lọ́jọ́ kan, wọ́n ní téèyàn bá wá pè wá tó bá parọ́ ńkọ́? Mo ní mi ò rò pé ó possible fẹ́ tó lówó lọ́wọ́ láti fi jẹun kọ́ wá parọ́ pé òun ò lówó lọ́wọ́. Ayé gbẹ̀ngbẹ̀, ṣó possible ṣá kéèyàn lówó tó fẹ́ fi jẹun lọ́wọ́ kó dẹ̀ máa fira ẹ̀ hàn pé aláìní lòun?
Kò possible. Kò possible.
Nítorí náà, ó láwọn condition tẹ́ máa tẹ̀lé, torí pé gbogbo èèyàn la fẹ́ kó kópa nínú program yẹn. Fẹ́yìn tẹ́ wà lórí Facebook ni mò ń sọ o, ẹ gbọ́ mi dáadáa o, torí mo lè má lè tún ọ̀rọ̀ yẹn sọ mọ́. Bí a ṣe máa ń ṣe ni pé ẹni tó bá fẹ́ kópa lórí ètò yẹn, gbogbo èèyàn ni wọ́n rán wa sí, kò ṣẹ̀yìn nìkan. Àwọn tí wọ́n dẹ̀ rán wa sí, bí wọ́n ṣe máa gbọ́ ni pé ní ó bá ti wọlé, ẹ gbọ́dọ̀ share program yẹn ó kéré tán 20 times. À ń rí bí ẹ ṣe ń share ẹ̀. Tó o bá ti share ẹ̀ wọ 20 times, o lè má lè kópa nínú ẹ̀. Gbogbo èèyàn ni wọ́n rán wa sí.
Tó bá jẹ́ pé ẹ̀wọ̀ tẹ́yìn náà bá jẹ́ kan lára ẹ̀ tó ń gbàwẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n tó jẹ́ pé kò tí ì mọ tó máa fi ṣínu tàbí nǹkan tó máa fi jẹ sáàrì, ẹ kọ nọ́mbà tí mo fẹ́ fún yín sílẹ̀. Orí WhatsApp nìkan lẹ ti máa get wa, but ẹ gbọ́dọ̀ kọ́kọ́ share ẹ̀ 20 20 times ló máa jẹ́ kẹ́ ẹ lè qualify láti kópa. Wọ́n rán mi sí yín ni o. Wọ́n ní ká máa pín owó yẹn fún ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń gbàwẹ̀, ẹ̀ẹ́dẹ̀ tí mọ nǹkan tẹ́ máa fi ṣínú. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ bá mi wá ìwé kan tí a máa fi orúkọ àwọn tó bá jẹ́ winner lénìí sí. Winner yẹn, àwọn ni a máa kọ́kọ́ choose lénìí. Ẹ máa share ẹ̀ as many as possible. Nọ́mbà tẹ́ máa fi get wa, ẹ kọ sílẹ̀: +233, lórí WhatsApp nìkan ni o, lórí WhatsApp nìkan ni o, +233 578 482 980, lórí WhatsApp nìkan. Ìyẹn ni pé máa save nọ́mbà yẹn kẹ́ tó pè lórí WhatsApp. Kò dẹ̀ tí yà á sìn tó bá di ìgbà tá a bá ṣojú òpó lẹ́nu yẹn, +233 578 482 980. Ẹ máa share ẹ. Tó bá máa pè wá wọlé, a máa kọ́kọ́ wo nọ́mbà ẹ̀ pé ṣé o ti share ẹ̀ ní 20 times. Ìyẹn ló máa fún ẹ lórí ọ̀fẹ́ àti kópa o. +233 578 482 980. Ìyẹn fún àwọn tó jẹ́ pé wọ́n ń gbàwẹ̀ ṣùgbọ́n kò sówó lọ́wọ́ wọn láti fi ṣínu, láti break, àbí kò sí owó lọ́wọ́ wọn láti jẹ sàárì. Ń tà wà fún nìyẹn o. Kò wá ṣe pé èmi nìkan la máa ṣe every day títí táwẹ̀ fi máa parí. Bá a ṣe máa ṣe nìyẹn. Tó ẹ bẹ̀rẹ̀ sí ní share ẹ̀ fún ẹni tó bá fẹ́ kópa, ẹ láti share ẹ̀ 20 times. Lábẹ́ bẹ́ẹ̀ náà, kẹ́ máa fi ọkàn bá ètò tá à ń ṣe lénìí lọ, torí pé ìbéèrè lè wá nínú ètò tá à ń ṣe o. Ibikíbi ni ìbéèrè lè gbà jáde. Ó lè jẹ́ nínú ètò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ó lè jẹ́ lórí àwẹ̀ fúnra ẹ̀. Kẹ́ ẹ lè máa fọkàn bá wa lọ, kẹ́ ẹ lè máa share ẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ jẹ́ àwọlé sórí ètò. Ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ ṣáà máa follow wa. Tá a bá ti ṣe ojú òpó lẹ̀, àmọ́ ibi tí ìbéèrè máa bá jáde. Mo kàn lè sọ ẹni, ẹ bá jẹ́ kí n fún yín lórí ìjò, ẹ ṣáà máa share ẹ̀. Ṣùgbọ́n látẹ̀mí lọ, a máa máa pín ẹ̀bùn ìṣínú àti sàárì. Ẹni tó ń gbàwẹ̀ tí ò lówó láti ṣínú àbí láti jẹ sàárì, a kí pé ẹ káàbọ̀. Fẹ́yìn tẹ́ wà lórí Facebook, òun nìyẹn wà fún. Tó ìròyìn ti jáde, wọ́n ní bàbá Mohbad fẹ́ ṣe, ó fẹ́ àṣẹ láti ilé ẹjọ́ kó lè bá ṣe DNA fún ọmọ ọmọ rẹ̀, àmọ́ wọ́n ní wọn kò rí Wùmí láti fún ní ìwé tí wọ́n fẹ́ fi pè lẹ́jọ́. Ìròyìn jáde, wọ́n ní kí ló dé tí àwọn èèyàn tí wọ́n fi ń pariwo wípé Wùmí ti sá lọ? Wọ́n ní ṣé Wùmí sá lọ lóòótọ́ ni? Torí pé gbogbo ètò ló ti tò báyìí lórí ẹjọ́ kan tí bàbá Mohbad pè, Ìlérí Olúwa Lọ́ba, tọ́pọ̀lọpọ̀ yẹn mọ̀ sí Mohbad. Ẹjọ́ yìí ni bàbá Mohbad pè ìyàwó ọmọ rẹ̀, ìyẹn Wùmí Alọ́ba gangan, láti béèrè wípé kí ilé ẹjọ́ fi òǹtẹ̀ lù ú wípé kí wọ́n ṣe àyẹ̀wò pé ọmọ tí Mohbad fi lẹ̀, àwọn fẹ́ mọ bó ṣe jẹ́ gangan. Wọ́n ní bí ọ̀rọ̀ ṣe wá rí yìí, òǹtẹ̀ ilé ẹjọ́ ni wọ́n ń retí lórí DNA fún ọmọ tí Mohbad fi sílé ayé lọ, torúkọ rẹ̀ jẹ́ Liam. Àtẹ̀jáde kan eléyìí tí agbẹjọ́rò tó fún ẹbí Alọ́ba, agbẹjọ́rò fún àwọn ẹbí Alọ́ba gangan, ìyẹn Odùmọ̀ṣù, wọ́n ní wọ́n fi síta fún àwọn akọ̀ròyìn lórí fífi ìdí ẹjọ́ náà múlẹ̀. Ilé ẹjọ́ májísírèètì kan tó kalẹ̀ sílùú Ìkòròdú nípínlẹ̀ Èkó, ibẹ̀ ni wọ́n ní ìgbẹ́jọ́ náà yóò ti wáyé. Àtẹ̀jáde náà ṣàlàyé pé ìgbésẹ̀ òfin tó yẹ òun ni ẹbí náà yóò ṣe láti rí i pé ẹjọ́ náà ó lọ bó ṣe yẹ kó lọ. Wọ́n ní gbogbo àyàn àti gbogbo akitiyan láti fún ìyàwó Mohbad, Wùmí, ní ìwé ìpẹ̀jọ́, wọ́n ní gbogbo ẹ̀ ní òmu o, kò dẹ̀ rí bí wọ́n ṣe fẹ́. Àtẹ̀jáde náà fi kún pé bàbá Mohbad fẹ́ gba àṣẹ ilé ẹjọ́ láti ṣe àyẹ̀wò fún Liam ní ilé ìwòsàn ìjọba tàbí ti aládàáni tí owó rẹ̀ kò ní wọ́n jù, tí agbára rẹ̀ yóò lè gbé. Bákan náà, ẹbí Alọ́ba wọ́n tún fẹ́ gba àṣẹ ilé ẹjọ́ pé kí kán lọ ṣe àyẹ̀wò òkú tí ó ti kú Mohbad fúnra rẹ̀ láti mú ẹ̀yà ara Mohbad níbi tí wọ́n gbé sí kán lè fi ṣe àyẹ̀wò DNA fún òun àti ọmọ rẹ̀. Àmọ́ ṣá o, àtẹ̀jáde náà ní gbogbo àyàn láti fún aya Mohbad, ìyẹn Wùmí, ní ìwé ìpè ẹ̀jọ́ náà, wọ́n ní gbogbo ẹ̀ ní kò mú o. Wọ́n ní wọ́n wá lọ sílé rẹ̀ níbi tó ń gbé ní Lẹ́kí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní ṣùgbọ́n wọn bá ń bẹ̀. Gbogbo ibi tí wọ́n wá káàkiri, wọ́n làágùn làágùn, wọ́n ní wọ́n ṣe wàhálà débi pé wọ́n rí Wùmí o. Agbẹjọ́rò ẹbí bàbá Mohbad, wọ́n ní ó nira láti fún Wùmí ní ìwé ìpẹ̀jọ́ náà nítorí pé wọn kò fi bẹ́ẹ̀ rí nínú ilé náà lẹ́nu ọjọ́ 3 yìí mọ́. Ṣùgbọ́n ikọ̀ agbẹjọ́rò náà ní àwọn yóò wá ọ̀nà míì lábẹ́ òfin káwọn lè rí dájú pé gbogbo ìwé ìpẹ̀jọ́ táwọn ń kó káàkiri ipe ó tẹ Wùmí lọ́wọ́, àwọn dẹ̀ máa fi ẹsẹ̀ òfin àwọn á fi tọ̀ ọ́. Ẹ máa ṣíà ẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ wà lórí Facebook. Kò jẹ́ bí nǹkan tí a mú wá, mo rò pé ẹ̀ bá mi fọkàn bá lọ, ẹ̀ dẹ̀ ń tẹ̀lé mi bó ṣe ń lọ tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ ti yín tán, a máa wá ṣí ojú òpó lẹ̀. Ojú òpó tá a máa ṣí sílẹ̀ yẹn, ọ̀nà méjì ló pín sí. Àwọn ìyá wa àtàwọn bàbá wa tó fẹ́ dá sétò lórí rédíò, wọn á dá sí. Àwọn tó fẹ́ jẹ ẹ̀bùn fún ti ààwẹ̀ kó kọjá, àwọn tó fẹ́ jẹ̀bùn fáwọn oníṣìínú, onísáàrì, àwọn náà pè. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ má gbàgbé o, ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ ń gbàwẹ̀ ṣùgbọ́n kò sí nǹkan tẹ́ máa fi ṣínu àbí nǹkan tẹ́ máa fi jẹ sàárì, ìyẹn ni pé tí ò bá ti sí nǹkan tẹ́ máa fi break nírọ̀lẹ́ yìí àti nǹkan tẹ́ máa jẹ lóru èní, ojoojúmọ́ la máa ń pín ẹ̀bùn owó fún ẹni tó bá jẹ́ lucky winner. Kò ń ṣe gbogbo ẹ̀ náà ló máa ní lucky yẹn, ṣùgbọ́n everyday bá ṣe máa ṣe nìyẹn. Tó ayé gbẹ̀gbẹ̀ kò dàbí nǹkan tí ìròyìn gbé jáde tó tẹ̀ wá lọ́wọ́.
Ẹ ṣeun Alhaji. Lẹ́ẹ̀kan sí mo dẹ̀ kí gbogbo wa tá à ń gbọ́ pátápátá o, àti gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti ń fi nǹkan ránṣẹ́ sí wa lọ́nà kan tàbí omi ojú òní tí wọ́n. Ọ̀rọ̀ àwẹ̀ tí Alhaji bẹ̀rẹ̀ látòrí Facebook yìí ló jẹ́ kí n rántí nǹkan ìṣẹ́jú kan tí màá sáré sọ. Ìyẹn ni wípé ó mú mi rántí pé tí àwẹ̀ bá ti bẹ̀rẹ̀ báyìí, ìgbà yẹn ni iṣẹ́ máa ń bẹ̀rẹ̀ fún Alhaji Quadri àti màmá wa tó ṣaláìsí, Alhaji Àrísíkà.
Alhaja Vanderpool.
Ọ̀nà ọba kó
Àmín, àmín, àmín.
Àwọn pé Alhaja ti fiṣẹ́lẹ̀ fún nìkan ni pé Alhaji Quadri máa ṣe lọ.
Ìrántí ńlá, ìrántí ńlá lè ṣe yẹn.
Agbára Ọlọ́run, gbogbo tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́.
Àmín, àmín, ẹ ṣeun.
Ọlọ́run kó bá bu erùpẹ̀ kó lójú wọn.
Àmín o, àmín.
Nípa ìròyìn tí ẹ kà.
Wọ́n ló nira lórí ọ̀rọ̀ DNA. Mo dẹ̀ rántí pé Wùmí ti sọ́rí wípé court order lòún retí kóun lè ṣe DNA, ṣùgbọ́n sìn wọ́n ní wọ́n fẹ́ fún Wùmí ní lẹ́tà ilé ẹjọ́ yẹn, gbogbo ọ̀nà náà fi wá, wọ́n ní wọ́n rí Wùmí.
Ẹ ṣe Alhaji, mo mọ̀ pé a máa ráwọn lọ́ọ̀yà àbáwọn.
Ẹ̀yin tẹ̀ wá Facebook, Ẹ máa tẹ̀lé wa, máa ṣojú òpólẹ̀ láìpẹ́ yìí o.
tí wọ́n ń gbọ́ wa lórí. Bẹ́ẹ̀ ṣe kà nínú ìròyìn, mo mọ̀ pé ọ̀nà míì àwà tó jẹ́ pé tí wọ́n fẹ́ fún yàn ní lẹ́tà láti court, ọ̀nà míì wà tó jẹ́ pé ó di dandan kéèyàn gba lẹ́tà yẹn. Nínú ìròyìn tẹ́ ẹ kà, wọ́n fẹ́ fún Wùmí ní lẹ́tà láti court, ṣùgbọ́n wọ́n wá kiri, wọn rí bóyá ó ń sá kiri, ó sá pamọ́ láti máa gba lẹ́tà yẹn. Ṣùgbọ́n mo mọ̀ pé lábẹ́ òfin, ọ̀nà míì á wà láti di pé dandan ni ó gbọ́dọ̀ gba lẹ́tà court.
Etí agbẹjọ́rò náà sọ fún wa nìyẹn.
Bọ́bí tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni wípé mo rò bóyá pé níbi ọdún tó kọjá tá ń lọ sí coroner inquest, ṣé bí ìwọ Wùmí náà ló ń lọ court?
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà ló gba lọ́ọ̀yà, ìwọ lẹ́gùn ẹ lè ní gbogbo ìgbà yẹn. Irú ìgbà tó ń sá kiri wá, mi ò rò bóyá pé irú Wùmí lẹ́kọ́ máa sá kiri. Irú bàbá Mohbad tó ti fi ọ̀rọ̀ lù, irú Prime Boy, irú Spendi, irú àwọn tó yẹ kó máa sá kiri nìyẹn. Torí nínú lẹ́tà tẹ́ ẹ kà, mo rí pé ẹ kà wípé wọ́n ti serve Prime Boy náà ní lẹ́tà.
Bẹ́ẹ̀ni, àwọn yẹn ti ready.
Wọ́n ti ready. Wọ́n ti náà ní lẹ́tà.
Spending Kò sá káàkiri, gbogbo wà àtàlát.
Kí wá lóde tó jẹ́ pé ìwọ ìyàwó olóògbé làwárí?
Wọn náà wà dé Lẹ́kí.
Jẹ́ tó wá jẹ́ pé n tí à ń rò ló fẹ́ ṣẹlẹ̀ ni.
Kí lẹ̀ ń rò?
Torí pé
Ṣé ó ní nǹkan tẹ́ ti ń rò pa kínní yẹn tẹ́lẹ̀ ni?
Ẹ ṣe mọ̀ olóòtú, Àgbàjọ tá a bá wo ètò tá a ṣe lọ́sẹ̀ tó kọjá, ẹ̀ ń tẹ́ ẹjọ́ bímọ lóòótọ́, wọ́n ń fight fún DNA test.
Àjáde Ẹ wo géètì.
Ẹ̀ ń tẹ́ ẹjọ́ bímọ, ẹ̀ ń tẹ́ ẹjọ́ ń lọ, tẹ́ ẹjọ́ ń bọ̀, tẹ́ ẹjọ́ ṣe pọ̀, ó ti jọ́lọ̀ nípè.
Ìyẹn Mohbad.
Ó wà nínú fíríjì. Ìgbà yẹn ni wọ́n ronú pé kó tẹ́lẹ̀ tó fẹ́ ṣe birthday, ó ti láwọn kankan tó ti ṣe tí ẹ̀ tẹ̀ fi ń bèrè yẹn wípé ṣé òótọ́, ṣé ìyàwó Mohbad náà ni? Ó fi gbà kan òun jó lórí TikTok, ẹ tó káyọ̀ máa rí kán máa káàánú fún.
Ẹ máa share gbogbo ẹ̀yin tẹ́ wá Facebook, ẹ máa share ẹ̀.
Gbogbo wa tó ti wò látìgbà tí Mohbad ti kú, ó wùwà bí obìnrin náà lé gidi sí Mohbad. Ìwọ iná ló jáde tó lọ ń fún bàbá Mohbad lè pé tó ń lérí pé tí kankan bá ṣe ìyá, tó bá ṣe ọmọ, tó bá ṣe wọ náà, tó ń gbé bàbá Mohbad ṣe pé bẹ́ẹ̀ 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 lọ. Má gbàgbé pé wọn náà ló sọ wípé Prime Boy ló pa Mohbad nígbà tí Prime Boy àti Spending wà látìmọ́lé. Ǹjẹ́ gbogbo àti tó ń sọ gbélé sómi pò ní plan ni àbí báwo? Nígbà táwọn Prime Boy dẹ̀ jáde, Prime Boy dẹ̀ sọ pé èmi ṣé mo bá yín délé ni àbẹ́mi àti Mohbad jà? Wọ́n lè jẹ́ wá lórí bẹ́ẹ̀. Ṣé ó gbé ẹ̀jẹ̀ láti ṣó wá sí inú ilé ni, àbí tó bá rí ẹ̀jẹ̀ láti ṣó, kí ló dé tí ẹ̀ gbé lọ sí hospital?
Ó wà bẹ́ẹ̀.
Gbogbo ọ̀rọ̀ báyìí báyìí, mélòó la fẹ́ kà nínú gbogbo nǹkan tí Wùmí ọwọ́ tó ti gbé látìgbà tí Mohbad ti kú tá a ti bẹ̀rẹ̀ justice for Mohbad? Mo máa ń sọ̀rọ̀ kan lórí program pé ǹjẹ́ ṣé àti ẹ̀rí bí tí Wùmí ti jáde rí torí pé òun wá justice fún òkú ọkọ òun?
Ìyẹn ọkọ òun.
Agbègbè eré gan fara hàn pé tí Wùmí ò bá mọ kankan nípa ikú Mohbad, Wùmí mọ 90%, ó mọ 95%, sorry, nípa nǹkan tó ṣekú pa Mohbad.
Ẹ̀yin tẹ́ ẹ bẹ lórí Facebook,
Ìtọ́ wá fi mú mi láti má jáde.
Ojoojúmọ́ ni ètò yìí a máa wáyé láti máa distribute nǹkan tẹ́ máa fi ṣínu àbí láti fi jẹ sàrí tẹ́ máa fi gbààwẹ̀ tẹ́ máa fi ṣínu fún àwọn tó bá jẹ́ lucky winner lórí ètò everyday. Ẹni tí ò bá win lẹ́nìí, ó lè win lọ́la. Ojoojúmọ́ táwọn fi máa tán. Ṣùgbọ́n ẹ máa share ẹ o, gbogbo yẹn ní kẹ́ ẹ pè wá. Ẹ máa bọ́rọ̀ báyìí bẹ̀bẹ̀.
Mo ní ká bá wo gbogbo ọwọ́ tí ó gbé nígbà táwọn Prime Boy tí wọ́n wà ní cell, kí ló dé tí ò lè gbérú ọwọ́ yẹn mọ́ ní ìsìn? Ìyẹn ti túmọ̀ sí pé tá a bá padà sọ ìgbà tí Mohbad tó invite Prime Boy ó Lọ́wọ́ àṣírí kan tán ti jọ sọ tí Wùmí tó mọ̀ ń pẹ́, àbí ó ti sọ̀rọ̀ àṣírí Wùmí kan fún Prime Boy, torí Prime Boy dúró lórí pé kán invite Wùmí wá, ó fẹ́ jẹ́ kóun àti Wùmí jọ dúró káwọn jọ sọ̀rọ̀ ni.
wá sílé.
Ṣùgbọ́n títí dìgbà yẹn, ìjọ tó fẹ́ invite wọn, coroner inquest wọn Kò wáyé mọ́ títí di sin àti gbọ́ kankan.
Kò wáyé mọ́.
Spending náà, the same thing. So nínú ọ̀rọ̀, nínú àlàyé, wọ́n ti fún Spending lẹ́tà, wọ́n fún Prime Boy lẹ́tà. Àwọn gan ò sá, wọ́n dúró látòrí pé ó ní tí ń bẹ́nu wọn tó fẹ́ sọ jáde. Wọ́n dẹ̀ fẹ́ tàn mọ́lẹ̀ sí tó jókòó sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nípa ikú Mohbad. Ṣé bí Wùmí plan birthday nígbà tí Mohbad sì wà nínú fíríjì?
Ìyàlẹ́nu ló jẹ́ ńgbà tá a gbọ́ pé ó ń plan fún birthday
Nígbà tí èèyàn wà nínú fíríjì táwọn èèyàn fight for justice, òun plan fún birthday.
Tóra àrètí ẹ̀.
Ó yà yẹn lẹ́nu.
Àrètí ẹ̀ rárá rárá tó.
Ṣùgbọ́n náà tó jẹ́ pé wọ́n ti serve mi ní court letter, èmi ò mọ́rùn kan tó lè fi wẹ̀ mí tó fi gba court letter yẹn, tó wá jẹ́ pé ara wọn ti ń wù mí, àwọn náà ni wọ́n ń kọ́ pé báyìí ni kò ṣe. Tó bá dẹ̀ jẹ́ pé Ìyábọ̀ Òjó náà ni.
Ṣé kó possible kí àbójú tó máa kọ ní kankan?
Òun ni mother in Christ ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ẹ máa share ẹ̀, ẹ̀yin tẹ́ wà ní Facebook.
Wọ́n jẹ́ pé òun náà ni ló ń fún mi bá kọ pé kó má gba lẹ́tà yẹn, ó dàbí pé wọn ò sì mọ tán ṣe ni o.
Wọn àti ìmọ̀ tán ṣe.
Àyàfi tí òfin orílẹ̀-èdè Nàìjíríà àbí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, àyàfi tó bá fẹ́ deceive wa again, bí wọ́n ti máa ń deceive wa tẹ́lẹ̀. Alhaji Wùmí ò níbi kankan tó lè sá lọ.
Kò níbi tó lè sá lọ.
Bẹ́ẹ̀ ni kóòtù ó ṣe ibi tí wọ́n ti tiẹ̀ mọ́lẹ̀. Ebi wọ́n kọ́ ló pa Mohbad, ó dẹ̀ máa gángan pa ẹ̀. Ìtọ́jú ẹ bá rí ni kó o wá sọ. Wọ́n file court kìíní sẹ́ pé ìwọ ló pa Mohbad.
Bẹ́ẹ̀ Suspect lásán ni wọ́n jẹ́.
Rárá. Suspect ni. Wọ́n lè fẹ́ sọ̀rọ̀ nípa DNA test àti autopsy ní kóòtù ni.
Pé káwọn kàn mọ àmọ̀dájú lórí ẹ̀.
Wọ́n lè bí ẹ láwọn question tó bá tọ́ àti tó bá yẹ kán bí ẹ.
Ó tán.
So ẹlẹ́ṣẹ̀ ìsánìgbà tí a kò le, kò sẹ́ni tó accuse wípé òun ló pa Mohbad. Ká na àlàyé yẹn yéra wa gbọ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé Wá sí court, appear ní court. Inú wa tiẹ̀ dùn wípé àlọ́ coroner inquest mọ́, kóòtù ìjọba la fẹ́ lọ, kó kálukú wá sọ tẹnu ẹ̀.
Kó kálukú wá sọ tẹnu.
Kó kálukú wá sọ tó mọ̀ nípa ikú Mohbad níjọ́ tí olóògbé gbẹ́mìí mì. Àtàwọn tó parọ́ mọ́ pé àwọn ni wọ́n pa nígbà táwọn wá ń sẹ́ ẹ̀. Torí ọ̀tọ̀ ni tó sọ gbàtí Prime Boy wá ń sẹ́ ẹ̀, ọ̀tọ̀ ni tí Prime Boy sọ fún wọn gbà tó jáde. So afẹ́ mọ̀ bóyá Prime Boy ló ń parọ́ ni bóyá wo ló ń parọ́ ni pé wá fojú kojú nílé ẹjọ́.
àbí wọ̀ Kẹ́kọ̀ọ́ kojú ara wọn. Ok.
Lẹ́ẹ̀kan sí, mo rẹ̀ gbóríyìn fún lọ́ọ̀yà bàbá Mohbad. Bí ọ̀rọ̀ tẹ sọ pé ọ̀pọ̀lọpọ̀ ti bẹnu àtẹ́lù wọn látàrí pé àwọn òṣìṣẹ́ wọn dáadáa ni wọ́n ti slow lórí iṣẹ́ ju ìgbà míwàá, wọ́n dẹ̀ mọ́ṣẹ́ tí wọ́n ń ṣe.
Àwọn kan ní bíbí lọ́ọ̀yà ni pé kò.
Ìsìnláṣẹ wa rí pé lọ́ọ̀yà bàbá Mohbad ń ṣe iṣẹ́ báyìí ní ìsinmi àtọ́ ti fún tó fẹ́ fún mi ní lẹ́tà. Níbo ni Wùmí wà tí ò gba lẹ́tà? Wọ́n ti wá ẹdílé tó ń gbé.
Wọ́n ní wọn bá ń bẹ̀ o. Wọ́n ní wọn.
Níbo ló wà? Níbo ló ń sá pamọ́ sí? You have to receive the letter, kó gba lẹ́tà court, kó appear ní court, wá sọ tẹnu ẹni, wá ní tẹnu ẹ fáráyé.
Tó.
Ìtọ́fẹ́ gbọ́ nìyẹn.
Ẹ̀yin èèyàn wa, mo sọ fún pa máa ṣojú òpó lẹ̀. Ojú òpó tá a bá fẹ́ sílẹ̀ yẹn, ọ̀nà méjì ló pín sí. Àwọn fans wa gangan tó wà lórí rédíò tó fẹ́ dá sétò, àwọn yẹn dúró. Àwọn tó wà lórí Facebook tó jẹ́ pé Ramadan give away làwọn fẹ́ jẹ, àwọn náà máa pè. Ṣùgbọ́n kí ni ẹ máa gbọ́ o, nọ́mbà yìí mo tó fẹ́ tún fún yín sìn. Bẹ́ẹ̀ ṣe lè contribute ni wípé alákọ̀ọ́kọ́, ẹ gbọ́dọ̀ tó tẹ́ bá ti share program yẹn tẹ́lẹ̀, ẹ tó tún share lẹ́ẹ̀kan sí i. Ṣùgbọ́n fóònù nọ́mbà tẹ́ máa lò òun ni +233. Nọ́mbà yẹn, orí WhatsApp nìkan lẹ́tí lè fi get wa o. Tẹ́ bá ti gbọ́ nọ́mbà yẹn, kẹ́ save ẹ̀. Tẹ́ bá ti save ẹ̀ tán, lẹ́ wá pè wá sórí WhatsApp, +233 578 482 980, +233 578 482 980. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí, +233 578 482 980, lórí WhatsApp nìkan ni o. Tó ẹ̀yin ìyáwó, ẹ̀yin bàbá wa tẹ̀ wà lórí rédíò, ọ̀rọ̀ lẹ́tà tí a gbọ́ tí wọ́n ní wọ́n rí Wùmí fún ní lẹ́tà lórí ọ̀rọ̀ DNA, òun náà dẹ̀ ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ fúnra rẹ̀ wípé court order lòún retí.
Òun retí látijọ́ ẹ̀.
Court order yẹn dé tán sìn.
Àwọn tí ń Wùmí kan jáde báyìí ká wá sọ tẹnu wọn, torí àìmọ̀ ìgbà tó ti máa ń bẹ̀rù àtẹnu bàbá Mohbad, káwọn tí ń Wùmí káwọn náà jáde. Kí ló dé tí Wùmí ò gba court letter? Kí ló dé tí wọ́n rí wọ́n wá délé wọn bá?
Hello ma.
Ẹ bá Alájí, ẹ káàsán.
Grandma rèé.
Mo ti sọ pé grandma ló máa jẹ́ first caller.
Bẹ́ẹ̀ni, a kó àṣepọ̀ ọdún àná.
Ẹ ṣeun.
Ẹ̀mí aṣọ́pẹ̀ lágbára Olúwa.
Àmín o mummy, àmín o mummy.
Adẹ̀kú òǹgbẹ. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ òun ló máa parí ẹ̀ lágbára Olúwa.
Yes ma. Àmín o, àmín o.
Ẹ ṣé.
Ẹ̀yin tẹ̀ wá Facebook, ẹ máa fọkàn sí o.
Ayé ayé
Ìbéèrè lè wá anywhere, ìbéèrè lè wá anywhere. Ẹ máa bọ́rọ̀ bọ̀ mà, grandma.
Ayé máa ṣe ayé gbangba, ayé kànídìí àmúkíyín.
Yes, my chairman.
Olórí láàfin.
Olórí náà.
Eyín fún jowó ìbàdí àrùn ọkàn láwọn mo kẹ́yìn náà, ohun yóò ní alágbára Olúwa. Ẹ ṣé. Ẹ lákòókò, Wùmí, ṣe mọ̀ pé àwọn èèyàn ti ń sọ from the time ipò fẹ́ sá kúrò Nàìjíríà? Ẹ̀ẹ́dẹ̀rí pàwọn náà ti ń sọ níbí báyìí ipò fẹ́ lọ ṣe àdúró. Ẹ ọ̀rọ̀ yóò lè ẹ jẹ́ kí lọ́ọ̀yà kó serve grandpa Fálànà, because Fálànà máa mọ ibi tí Wùmí wà. Kó serve Fálànà, because kò sí ẹni tó dàgbà kọjá òfin. Kó kí lọ́ọ̀yà kó serve Fálànà, because Fálànà mọ ibi tó wà.
Gẹ́gẹ́ bí agbẹjọ́rò ẹ̀.
Àwọn blogger ṣe sọ pé bẹ́ẹ̀ ni agbẹjọ́rò ẹ̀ máa mọ ibi tó wà, because òun náà ló máa sọ fún pé kó má yọjú, or kó sá lọ, or kó change address, or kó lọ farapamọ́ síbì kan. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀ẹ̀kejì, ṣe mọ̀ pé last last week, ṣe mọ̀ pé mo dá ṣètò tí mo sọ pé àwọn lọ́ọ̀yà bàbá ìmọ́lẹ̀, gbogbo àwọn bloggers Wùmí, wọ́n láti mọ orúkọ wọn. Tẹ bá rántí, mo sọ bẹ́ẹ̀. Ṣé wá ní gbogbo àwọn bloggers yẹn, mo tún sọ, mo ní nǹkan tó wà ní Ireland àbí Irish àbí gbóná sọ pé wà tó wà ní bíbá, ẹ lọ Google orúkọ ẹ kí wọ́n search ẹ, because gbogbo ọ̀nà mọ tí Wùmí wà. Gbogbo àwọn bloggers ẹ pátá, ẹ wádìí wọn, ẹ wo orúkọ wọn, ẹ serve wọn, because àwọn ọmọ tí wọ́n gbé Wùmí pamọ́ sí. Lẹ́yìn kẹ́ wá kó bá wa wá Bella Shmurda, Àbí Bọ́lá Bọ́lá Ṣímọ́ something ṣá.
Bella Bẹ́ẹ̀ni ma.
Bella Shmurda, kọ́ wá òun náà because òun ló rent ilé fún. Kọ́ wá òun náà, kọ́ wá rí bí obìnrin ṣe ń wá nǹkan ọbẹ̀, kí lọ́ọ̀yà kan fún gbogbo eléyìí ṣiṣẹ́. Gbogbo àwọn tí mò ń sọ yìí, ìgbà tó bá ti iná mọ́ wọn, wọ́n á sọ bí tí Wùmí wà. Wùmí ò lè escape because wọ́n lẹ́ ẹlẹ́fọ̀ọ́ gbẹ́fọ́ ẹ wá, òun ní ẹlẹ́fọ̀ọ́ ẹ̀fọ́ òun ò tí kì í ṣe ti àkìtàn. Tí kì í bá ṣe tàkìtàn tí wọ́n béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ, wọn ò béèrè, wọ́n kàn ní kó gbẹ́fọ́ wá ni. Wùmí, tó bá ṣe rere, ara yóò yá ẹ. Tó o bá lọ́wọ́ nínú kí ìmọ̀lẹ̀ á sọ fún wọn ló pàbọ̀, tó o bá lọ́wọ́ nínú ẹ̀, tó o mọ nǹkan nípa ẹ̀, kí ló ń sá káàkiri fún? Tó bá pẹ́ ìmọ́lẹ̀ ló ní ọmọ tó gbé dání, kí ló dé tó ń wá ẹ kiri tó ò rí ẹ? Tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá ta ní àwọn ọlọ́pàá rere, wọ́n á ti gbọmọ lọ́wọ́ Wùmí ká nílùú yìí ni. Wọ́n á ti gbọmọ lọ́wọ́ Wùmí. Tí ò bá sí family tó máa tọ́jú ọmọ yẹn, wọ́n á gbé fún social services, wọ́n á dẹ̀ máa tọ́jú ọmọ yẹn tí wọ́n máa fi parí case. Tí ò bá dẹ̀ ti ṣe òun lówó ló lọ́wọ́ níbẹ̀, wọ́n á máa lọ lálàáfíà, wọ́n á dẹ̀ apologize. Nǹkan iṣẹ́ wọn ni wọ́n ti ṣe so many times ní UK yìí rí. Ṣé yẹn yín bọ́tà àwọn ọlọ́pàá ti gbogbo ẹ̀ falẹ̀ ẹ̀. Àwa padà sọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn náà pé kọ́ bá wá Wùmí síta, because bákan náà ṣe lọ gbé Nnamdi Kanu, bákan náà ṣe arrest Chief Olóyè Ìgbòho. So ọgbọ́n tó lò yẹn, kọ́ bá fi wá Wùmí. À ń padà sọ́dọ̀ àwọn ọlọ́pàá wa. Ṣe a ní dákẹ́ lórí ọ̀rọ̀ yìí o. Mo sọ fún yín, mo ní tí ò bá sẹ́nì kankan tó máa jà fún justice Mohbad, ó wà nínú Bible, ó ní tó bá sẹ́nì kankan tó máa ṣe òun kú wọn gbá òkúta dìde. Tí ò bá sí ẹnì kankan nílẹ̀ wa yẹn, ẹ rí nǹkan tó Ọlọ́run máa ṣe. Ọlọ́run á gbé àwọn international people dìde tó dẹ̀ máa ṣe ẹjọ́ yìí, tó dẹ̀ yẹ pé wọ́n ṣe máa ṣe, ó máa yà wá lẹ́nu. Wọn ò lè escape. Nobody can escape concerning ọ̀rọ̀ justice Mohbad yìí. Ṣé wọ́n rò bá ń ṣeré ni? Àbọ̀ rò bóyá Mohbad gan ṣeré ni? Ìmọ́lẹ̀ ò ṣeré, ó ń wá justice fún rẹ̀ so that wọ́n á lè fi ọkàn bàbá ẹ̀ balẹ̀, òun náà lè lọ rest. Because number one, ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo àwọn tó sọ yìí pé ó ti parí iṣẹ́, kò parí iṣẹ́. Òun ni mo ṣe ń bí Ọlọ́run, because iṣẹ́ tí Ọlọ́run ní kó wá ṣe kò tiẹ̀ tí bẹ̀rẹ̀ rárá. Iṣẹ́ ìránṣẹ́ ṣe rí eléyìí, ó ṣe orin tó ń kọ yìí, starter ni láti fi pe èèyàn wá sí láti fi mú ìnísọ̀ọ̀lù ni. Tó bá ti wá ṣe yẹn tán, á ṣẹ̀ṣẹ̀ wá fi iṣẹ́ yẹn sílẹ̀, á ṣẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ tọ́lọ́run fún. Iṣẹ́ tọ́lọ́run ní kò ṣe, kò tíì ṣe. So Ọlọ́run gan bínú, Ọlọ́run dẹ̀ máa bínú sí. Mo sọ fún yín, Ọlọ́run máa bínú sí lot of people nílùú yẹn, àtàwọn gómìnà àti àwọn ọlọ́pàá àtàwọn gbogbo wọn pátá tó lọ́wọ́ nínú kínní yìí tí tó mọ̀, tó jẹ́ pé àwọn gangan wọn lọ́wọ́ náà. Ọlọ́run bọ̀.
Ẹ ṣeun, grandma.
Aláàjì, ẹ ríran wò.
Àmín. Ẹ ṣeun ma.
So ẹjọ́ tó lọ́lọ́run kí lọ́ọ̀yà àwọn ọmọ máa fi ṣiṣẹ́ ṣe ń sìn, àwọn ọmọ máa fi ṣiṣẹ́ ṣe gbogbo nǹkan tí mo sọ yẹn, wọ́n bá wò ó wò. Wùmí ò lè lọ síbi kankan, kò lè ẹgbẹ̀rún Samuel kò lè sàmọ́ lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run mọ̀bí tó wà, Ọlọ́run máa dírẹ̀sì ẹ̀, Ọlọ́run mọ orúkọ ẹ̀. Orúkọ Wùmí is written in the palm of mighty God. So kò lè lọ síbi kankan. Ẹ jẹ́ sẹ́lómi láàyè, ẹ máa lè túbọ̀. God bless you.
Síra wàhálà. Ètò Quadri Hamzat ó ti dòṣùpá, ó ti dòṣùpá.
A ṣì wà lórí ìlà, a wà lórí ètò. Ọ̀nà tí à ń gbà láti pín àwọn ọ̀rọ̀ yẹn sí oríṣiríṣi. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, tẹ́ jẹ́ aláwẹ̀, tẹ́ fẹ́ gba nǹkan àwẹ̀ tí yíyẹn, ìyẹn dá dúró, ẹ̀yin náà máa pè wọlé. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ wípé ẹ fẹ́ dá sétò náà as usual, ìyẹn náà wà lẹ́gbẹ̀ẹ́ kan, òun náà dá dúró ní o. Ó wà lẹ́gbẹ̀ẹ́ kan, ó dá dúró ní +233 578 482 980 fún ẹ̀yin tí ẹ jẹ́ aláwẹ̀. Ẹ̀bùn Ramadan giveaway yẹn ó ti bẹ̀rẹ̀ o. Ìyẹn giveaway tá a máa ń ṣe lọ́dọọdún yẹn. Ah, kí ló ṣe kọ́ ìdí ò connect kẹ́? Ó yá, ó yá, connect, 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 connect. Ó ṣe mí bí káyọ̀ ẹ̀yin aláwẹ̀ àti gbogbo ẹ̀ tí wọnú ara wọn náà sìn. Ayé gbẹ̀gbẹ̀ ọ̀rọ̀ làwọn èèyàn ń bá wa sọ yẹn o.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ni grandma náà sọ yẹn pé kí lọ́ọ̀yà bàbá Mohbad kí wọ́n Lọ́ọ̀yà
Hello.
Quadri Hamzat.
Hello, akú ọlá àwẹ̀ yìí o.
Salamu alaikum, kò mọ̀ ní bàjẹ́ fún yín.
Aleykum salam. Ah, ó dàbí pé a jọ ṣe giveaway yẹn lọ́dún tó lọ náà ni, àbí?
Kódà lọ́dún tó tún lọ, before tọdún tó lọ, àjọṣe ni.
Àjọṣe náà ni.
Ẹ máa ń gbé mi débẹ̀ gbogbo ọdọọdún ni.
Mo máa ń gbé yín débẹ̀.
Wàláhì, máa ń gbé mi débẹ̀, ọkàn mi máa ń balẹ̀ tí n bá ti rí ìpè wọlé sórí call yín. Èmi náà wà fọkànbalẹ̀ bí ọmọ lọ́ba pé lẹ́nìí ṣé mi ò ní Quadri Hamzat ti gbé.
Ok, a jẹ́ pé fún nǹkan tẹ̀tẹ̀ kọ́kọ́ sọ yẹn náà, ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní ṣé Ramadan welcome ni àbí welcome to Ramadan ni kí n tẹ̀ kọ́ fún yín ni? Ah, ẹ má kó bẹ́ẹ̀ ni ẹlẹ́ni. Ta ló ń pèsè direct call? Ẹ má kó bẹ́ẹ̀ ni ẹlẹ́ni jàre. Mo ń gbọ́ yín jàre. Mo kọ́ fẹ́ fún yín lẹ́bùn Ramadan bẹ́ẹ̀ jẹ̀ ṣe wọlé yẹn. Hello, hello. Ah, ẹ má má jì ó já. Hey. Ẹni ẹlẹ́ni.
Sórí direct call.
Ah, ẹ jọ̀ọ́, ẹ̀yin oní direct call, ẹ má pè sórí direct call rárá, ẹ jọ̀ọ́ o. Ẹ má Kẹ́mi.
Kó bá yẹ jọ.
Kí lẹ korúkọ yín náà?
Ádámù ti sà.
Mr Adam, Afa Adam, Aji Adam, ẹ jẹ́ sáré fún yín ní welcome to Ramadan. Báńkì wo lẹ́ ń lò?
Mo ń lo GTB, mo sì ń lo Opay sà.
GT àti Opay.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ á lo GT yẹn. Ṣé ẹ rántí bá a ṣe máa ń ṣètò yẹn lọ́dọọdún? Kí lòfin tó wà bẹ́ẹ̀?
Mo rántí dáadáa. A wà dó lórí call, kò gbọdọ̀ já, tá a fi rà láti tá a fi confirm.
Torí àwọn tó ní á fún yín lówó yẹn, ẹ gbọ́dọ̀ wà lórí ètò yẹn títí tá a fi máa rí alert, tá a fi máa confirm.
Transparency ló ń perú ẹ̀.
Transparency ni. Ó yẹ pé account number GT yín yẹn, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ti tọ̀dọ̀ ti yín.
01.
01.
21.
21.
81.
81.
62.
62.
42.
42. Ẹ jẹ́ ìpè orúkọ tó wà bẹ́ẹ̀. Ṣé GT nìyẹn ṣá?
GTB ní sà.
Ẹ tún account number yẹn pè.
01. 21. 81. 62.
Oh, ok, 62 ní 65 mo lọ tẹ̀.
62.
62.
42.
42. Sulaiman Adam Ọlárẹ̀wájú.
Èmi náà ní sà.
Ẹ bó tiẹ̀ kọ́ ti jù yín ní kankan náà bọ̀, mi fẹ́ sọ fún yín, ẹ̀yin mo fẹ́ kẹ́ confirm ẹ̀ fún mi tẹ́ bá rí bẹ̀. Ó ń bọ̀ sí i.
Confirm.
Tó bá ti dún gbàgà síbẹ̀ yẹn, ṣé ẹ̀rọ tí bá ti máa ń ṣe tẹ́ bá ti fònà báyìí, ọ̀dọ̀ yá alámọ̀lá ní kẹ́ máa lọ o. Ó yẹ máa wojú àláti yín, ẹ máa wà láti yín ná.
Mo ti tán app báyìí.
Ẹ máa wà láti yín ná. Mo fẹ́ wo tẹ́ máa rí mẹ́.
Ó yà láti dún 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 dún. A ní kọ́ọ̀tì ẹ̀fà bó bá wọlé. Wọ́n tán ara rẹ̀ o.
Kó má tanra ẹ̀.
Wọ́n má tán ara rẹ̀ o. Wọ́n á lò pa kọ́ọ̀tì ohun tó wọ́n bá wọlé. Òfin ni.
Òfin ni o, because transparency.
Orí prógámù Quadri Hamzat làwà. Wọ́n ní kọ́ọ̀tì ẹ̀.
Wọn ìkọ́ tiẹ̀ o.
Kọ́ọ̀tì ẹ̀.
Ẹ gbọ́dọ̀ rí alert ni o. Alert yẹn, ṣé ẹ ti open app yín?
Síkò. Mo ti open app.
A máa dúró.
App náà ti open, ó ti open fúnra rẹ̀ báyìí.
Ó ti open fúnra ara ẹ̀.
Kò tí show, kò tí reflect.
Ok, ẹ já máa wò, ẹ má kúrò mbẹ. Ṣé ẹ pé kò gbọ́dọ̀ já?
Ah, kò gbọdọ̀ já o.
Tó bá ti já, kí ló máa ṣẹlẹ̀?
Ah, ó ti dínà báwọn tó kù nù.
Ètò ti tán lẹ́yìn nìyẹn o.
Òfin ni.
Ibi tá a máa parí ètò sí nìyẹn o. Ibi tó bá ti já báyìí gbàùn, ẹ ti kó báwọn tó ṣẹ́kù nìyẹn. Ẹ dẹ̀ báwọn yẹn, bóyá dùà ni, bóyá èpè ni, wọ́n á fẹ́ fìkan lẹ̀ bẹ́ẹ̀.
Ah, Ọlọ́run ò ní jẹ́ kó wọ́n pè mí lásìkò yìí o. Wọ́n pè mí o ní gbé mọ́tara rẹ̀. Ní gbé.
Ah, GT Bank, àwọn yẹn dẹ̀ máa ń ti rí sí fà láti bẹ̀.
Aláì mi mọ̀. Nínú tó yẹ gbogbo ayé lọ sókè náà nù. Àwọn báńkì wọn láyọ̀ lé kankan. Òun ṣìkalẹ̀ gbẹ̀gẹ̀dẹ̀ gbẹ̀gẹ̀dẹ̀ tó wọjúlẹ̀ mọ́lú ẹ̀. Ṣé wàá yẹ kí wọ́n wá jẹ́ olùdádúró àwọn èèyàn tó kù báyìí torí Ọlọ́run?
Ẹ dẹ̀ ti mọ̀ pé tẹ́ ẹ̀ bá ti rí alert báyìí,
Ah,
àwọn yòókù ò ní wọlé. Alert yín Ló máa fún wa láti lè tẹ̀síwájú.
Láì kò wọlé o.
Ẹ ṣáà ó dùn bẹ́ẹ̀ yẹn.
Láì kò wọlé.
Ṣé bí mi sọ yìí tí mo sẹ́ẹ̀dì fún yín àbí?
Ah, ẹ̀ sọ wọ́n á ti wọlé náà ní sọ.
Ẹ̀yin lè máa sọ fún wa.
Inshallah.
Mo kọ́ fẹ́ fi yẹn ṣe.
Àti mẹ́sẹ̀gì àtàlá àti áàpù. Àti mẹ́sẹ̀gì àtàlá àti ẹ̀sìn gbóyún sí wa dájú pọ́n. Wàláì kì í sì sábà ṣe báyìí o.
Àbẹ̀wò àrí ìbò tá a máa dún náà ni. Torí kò gbọ́dọ̀ já. Tó bá ti já báyìí, ètò tán lọ́jọ́ yẹn nìyẹn ti kó àwọn tó ṣẹ́kù nìyẹn.
Kò gbọ́dọ̀ já o. Ah, kò gbọ́dọ̀ já o. Òfin ní tá a ti mọ̀ tipẹ́ mu.
Oúnjẹ kí lẹ ti plan láti jẹ lálẹ́ ìjọ náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Kí lẹ rò pé fẹ́ fi sínú rọ̀lẹ́ náà?
Bàbá, ṣé rí bẹ́ẹ̀ ṣe bí mo ṣe wọlé òun ni mo ṣẹ̀ṣẹ̀ ń rí fọ́tò yẹn yà sí ọpọlọ báyìí.
Ok, kí lẹ bẹ́ẹ̀?
Bí mo ṣe wọlé òun wá ó bàbá, bàbá, bàbá. Ó ti wọlé.
Ó ti wọlé.
Ó ti wọlé.
Èló ni?
Ọwọ́ 10.
10,000.
Ọwọ́ 10 tó pé pérépéré.
Ó pé pérépéré.
Pérépéré.
10,000 lẹ́rí àbí?
₦10,000 cash.
Welcome to Ramadan, welcome to Ramadan lẹ́rí yẹn.
Ó bàbá, bàbá Kọ́dé Hamzati, ẹ mọ̀ ní ṣubú.
Àmín.
Àtẹ̀yìn àtàwọn sponsor àwọn ò mọ̀ ní ṣubú.
Àmín o.
Àtẹ̀yìn àti host wa nù bẹ̀ àti àlejò wa nù bẹ̀ yẹn ò mọ̀ ní ṣubú.
Àmín.
Bí ó bá mọ ìyàtọ̀ fún yín wà láyé ò mọ̀ dá sí ni.
Àmín o, àmín.
Àwa tá a gba ọdún yìí á ti ọtí tó bí ọdún 3 ní tèmi ti ń bá yín bọ̀. Ẹ̀yin ni mò ń bá, èmi lèmi náà ń bá yín. Lọ́dún tó ń bọ̀ àjọbára wa o.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run àjọbára wa pẹ̀lú ògùn Ọlọ́run.
Ẹ ṣe kí ló wù yín, kí ló wù yín kẹ́ ẹ jẹ lálẹ́ yìí?
Ṣé rí ibi tí kinní òun ṣiṣẹ́ dé báyìí?
Ok.
Wọ́n ń pe kinní kan ní item 7 nílọrin bí.
Ilé oúnjẹ ní àbí?
Ilé oúnjẹ yẹn gbajúmọ̀, ilé oúnjẹ yẹn gbajúmọ̀ púpọ̀.
Item 7.
Ìgbà òun ni.
Ibẹ̀ lẹ́ ń lọ.
Tẹ́lẹ̀ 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 ₦2,000 bá ti rà nù, àmọ́ nísìnyí tí wàá di bí 2,500 báyìí.
Ah, ó ti tán.
Àwọn àgbẹ̀ lọ́mú dòdò kan sí tó ṣe dáadáa. Bàbá, nínú owó tó wọlé ìsàrí náà bá lọ.
Ok. Sàárì náà tún bá lọ, a dẹ̀ tún máa pàdé lọ́la.
Lọ́tọ̀ lágbára Ọlọ́run kọ́ lọ́mọ fẹ́ lómi ṣe mí kó má fi sẹ́yìn náà.
Ẹ máa lọ kálẹ̀ tó fẹ́ lómi náà ní welcome to Ramadan.
Ọ̀ sáwà ni.
Wa alaikum salam, ẹ ṣé o.
Ètò Kọ́dìrì Àmúsá tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Ah, ayé wọn ni wọ́n ń pè ibìkan ní item 7 nílọrin. Wọ́n ní tàwa fẹ́ ra jẹ́ ń bẹ̀. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ó kọ́ yín bí ẹ ti ń pè wá.
Orúkọ mi ní Idris Komodin láti Ìbàdàn sà.
Idris Kọmọrùdín láti Ìbàdàn.
Bẹ́ẹ̀ni sà.
Kí lẹ wish láti jẹ nírọ̀lẹ́? Iṣẹ́ gbàwẹ̀ lẹ́nu ṣá?
Ah, bẹ́ẹ̀ni, mo gbà wẹ́.
Kí lẹ wá fẹ́ fi sínú ìrọ̀lẹ́ yìí?
Ah, ráìsì ni sà.
Ráìsì ni.
Àtẹ̀wà.
Ṣé ẹ ti wá ra ráìsì yẹn?
Ah, ǹ tí ì ra ráìsì o.
Kí ló dé tẹ̀ tí ra ráìsì?
Ah, kò sí ráìsì wọn ládùúgbò wa ń bí ni, kò sí owó tó lè bá a lè fi rà tí ó tó jẹ sà.
Tó lè kápá ẹ̀. Ráìsì àti kí lẹ fẹ́ jẹ? Báwo lẹ sọ, ẹ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹ fún mi gangan.
Ẹ ráìsì àtẹ̀wà mo fẹ́ jẹ, mo sì fẹ́ dé ta sí ni, bẹ́ẹ̀ni sà.
Ok, ráìsì tẹ̀ ń sọ yẹn gan, kò ṣe pé ẹ fẹ́ lọ rà, ẹ fẹ́ sè fúnra yín.
Bẹ́ẹ̀ni, ó wù kí n ṣe fún àmì.
Kẹ́ ẹ sè fúnra yín. Ẹ lọ lé kéwúrí àbí?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni mo
Ó yẹ ká nǹkan kankan fi ṣàdúrà fáwọn tó ní àmọ́ fún yín lówó yẹn, ẹ kàn tí ẹ ká ẹni tí ìdùnnú wù yín.
أعوذ بالله من الشيطان
Ẹ má jẹ́ ògùn ju kó má gùn jù lórí ètò ẹjọ́ o.
بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
Ah, ẹ ti ka ìsájà gbowó rọ̀lẹ́ yìí o.
Allahu Akbar.
Ẹ ti ka ìsájà gbowó o. Àbí ìsájà kọ́ yẹn ni?
Ìsájà náà ni.
Ìsájà yẹn ló máa bá yín já náírà wá. Ìsájà yẹn ló máa jẹ́ ká tawọ́ sí lórí ètò. Báńkì wo lẹ́ ń lò?
Ó pè ní sà.
Opay Digital. Ẹ ti ẹ̀kọ́ ṣàdúrà fáwọn tó ní a máa fún yín lówó yẹn, aláàmá máa pín fún yín táwọn àfitán ni.
Ọlọ́run ó wọlá, Ọlọ́run ó wọlá Inú oṣù tá a wà yìí, àwọn tí wọ́n ń fún yín lówó pátápátá, gbogbo ibi tí wọ́n ti ń mówó náà, Ọlọ́run ní jó gbẹ.
Àmín.
Ibi tí wọ́n ti ń mówó náà, Ọlọ́run, gbogbo àwọn nǹkan táwọn náà wá sílẹ̀ tó jẹ́ nǹkan dáadáa tán filẹ̀, Ọlọ́run ní jẹ́ kankan ní ò bàjẹ́ lójú wọn.
Àmín o. Àmín o.
Gbogbo ibi tí wọ́n ní ọkàn, gbogbo nǹkan dáadáa tó wù wọ́n lọ́kàn tó fẹ́ ṣe, Ọlọ́run máa ṣe ọ̀run fún wọn.
Àmín, àmín.
Gbogbo ibi tí bàtà tí wọ́n ń ta wọ́n lẹ́sẹ̀, Ọlọ́run bá wọn bu tútù sí, Ọlọ́run wọlé àánú sọ.
Ọyọ, ẹ pàká nọ́mbà, ẹ pàká nọ́mbà.
91.
91.
23.
23.
37.
37.
37 again.
37.
73.
73. Ó tán. Ẹ má porúkọ o, ìdí mo máa porúkọ fún yín o. Idris Komorudeen Badmus.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, kó má dàbí pé bóyá kó má dàbí pé ẹ kọ́pì ẹ̀ ta fún lówó yẹn lẹ́ẹ̀kan. Mo máa da kíní ẹrú díẹ̀ díẹ̀ o. Ráìsì tẹ́ fẹ́ jẹ yẹn máa tẹ̀lé tẹ́ máa fi parí ẹ̀. Ṣé ẹ̀kún ọ̀kí ń parọ́ lórí ètò?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ẹ bá parọ́, á ṣe kí ni?
Gbogbo nǹkan tó bá ti parọ́ yóò já ni sà.
Olè ò dẹ̀ dánú àwẹ̀ o, olè ò dánú àwẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Èló ẹ máa fi ṣe ráìsì yẹn?
Gbogbo nǹkan tó wẹ́ 2,000 náà ni sà.
2,000 péré?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa wojú àláti yín, ẹ máa wojú àláti yín, èyí tẹ́ bá rí ń bẹ̀. Mo ti sẹ́ndẹ̀, ẹ wá jẹ́ kí n mọ iye tẹ́ bá rí.
Ok.
Ẹ máa yẹ̀ wò.
Ẹ má kọ́ tiẹ̀ o.
Kò gbọ́dọ̀ já o, ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Kò ní já, kò ní já.
Ẹ máa wojú àláti yín o.
Ok.
Opay digital òun la lò. Ṣé bẹ́ẹ̀ máa yẹ̀ wò àbí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ òun náà mo ti lọ yẹ̀ wò. Ah, mo ti rí sà.
Ẹ ti rí.
Allahu Akbar.
Èló lẹ́lẹ́ máa fi ṣe ráìsì yẹn?
2,000.
Èló ló wọlé?
8,500.
8,500. Ẹ lè ra ọsàn, ẹ̀yin náà tó ra nǹkan fáwọn èèyàn mọ́ṣáláṣí tẹ́ bá fẹ́ sínú.
Bẹ́ẹ̀ ni sà.
Àbẹ́ mọ́ ni?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ẹ yá, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ kàn ṣàdúrà fún ọ tó ní àfún yín lówó yẹn, ẹ kàn ṣàdúrà fún ọ tó ní àmà pínwó yẹn fún yín.
Ọlọ́run wọnú oṣù tá a wà yìí, gbogbo nǹkan tá a bá ń dáwọ́ lé, Ọlọ́run jọ máa yọrí sí rere o. Gbogbo nǹkan tó ń mú wọn lọ́wọ́, Ọlọ́run máa ṣe fún wa o. Gbogbo nǹkan táwọn náà wá ti ní tó jẹ́ nǹkan dáadáa, Ọlọ́run ní ba gbogbo ẹ̀ jẹ́ o. Ọlá iná àtọ́yìnà suna mana rahim iná àtọ́yìnà kal kawsar fasalli li rabbika wanhar inna shani'aka huwa.
Ẹ ṣé o, ẹ tètè lọ sínú pápápá, ẹ tètè, ẹ ṣeun.
Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé.
Ayé mi kò gbọ́dọ̀ já o.
Gbọ́dọ̀ já. Ó ti já fáwọn yòókù tí ó ti wọlé nìyẹn.
Ibẹ̀ la máa parí ètò sí lọ́jọ́ yẹn. Hello, salamu aleykum.
Aleykum salam.
Ah, ah, ẹ ń sùn lọ́wọ́ ni.
Àwọn ti wọ ọ́nù bàbá.
Àwẹ̀ ti wọra.
Ẹ wò ó, lọ́lágbára.
Apá abúlé wà yìí tẹ̀tí ń pè wá?
Ayọ̀bọ ní
Ìpàjà.
Ìpájà side ni.
Ẹ gbà wẹ̀lẹ́ ní àbí?
Àìní gbàgbé náà máa fi ṣàdánwò fún ẹnìkankan wa.
Àmín, àmín. Báńkì wo lẹ lò? Welcome to Ramadan akọ́ máa fún yín lèrè èní ò tí ì jẹ́ mọ́ béèrè.
Alhamdulillah.
Ó yá.
Access Bank ló lù sá.
Access Bank lẹ ń lò. Àwẹ̀ ti wọra. Àti kílẹ̀ forúkọ yín náà?
Hello.
Kílẹ̀ forúkọ yín?
Mama Sọlẹ̀.
Muhammad Sọ́líù. Ó yẹ pé àká nọ́mbà yín fún mi láti Ayọ̀bọ̀ Ìpájà.
Bá mi wo àkáǹtì mi ní ibẹ̀ yẹn jọ, àwọn ò ní kó bẹ́ẹ̀ o.
Ah, àáfàá Sọ́líù, ṣé ẹ lọ lé kéwrí?
Mo lọ lé kéwì o.
Ok, ó yẹ sáré fún lákàá nọ́mbà yẹn pápápá.
0000.
000, zero mẹ́ta nìyẹn.
Bẹ́ẹ̀ni, 90.
90.
78.
78.
588.
588.
Bẹ́ẹ̀ni.
Sọ́líù Ọlọ́rundámiláre Aminu Láì.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ fẹ́ fi sínú ìrọ̀lẹ́ yìí?
Ah. Ẹ àwa ti rí, àwa ti ń ṣètò kékeré kan dé, àwọn fẹ́ ṣe ráìsì, mo ti ní kájà ṣe ráìsì.
Ok, ájí àwọn àlẹ́gbẹ̀ẹ́ yín ni.
Àwọn tí lọ wọ́n tó ṣe.
Wọ́n ti lọ owó tó ṣe. Ok, àtọ́rọ̀ àwẹ̀ yẹn ò gbọ́dọ̀ wọ, kò gbọ́dọ̀ bọ́ sí gífà o. Ẹ fẹ́ ṣe ráìsì àbí kí ẹ tó fẹ́ fi sí pẹ́pẹ́pẹ́ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ tí ó lè jẹ́ kí ìṣinú yẹn ó ṣe dáadáa?
Wá táwa ti rí gbìngbìn nísìnyí, ká gbé kínní, ká gbẹ́rù dòdò, kò tí pọ̀ jù.
Kò tí ì Bíi five alive nǹkan kan.
Bí five alive. Nínú Ramadan wọn, káwọn ìyá yìí náà tiẹ̀ mọ̀ pé kò sówó tá à ń pariwo látàárọ̀, kò sí tọ́lọ́run èsì.
Ok, àti dọ́gbọ́n tawọ́ sí lórí ètò. Ẹ jẹ́ mọ́ tẹ́ bá rí bẹ́ẹ̀ kẹ́ẹ̀dẹ̀ ṣàdúrà fún àtúnyẹ a máa pín owó yẹn. Welcome to Ramadan la fi tèmi ṣe. Ṣe rí tèmi yìí kò tí ì jẹ́ mọ́ béèrè kankan rárá. Ẹ máa bá mi wojú ẹ. Ṣé ẹ gbogbo kò gbọ́dọ̀ kọ́ọ̀tì ṣá? Hello, Mr. Soliu. Mr. Soliu. Mr. Soliu. Afa Soliu. Tó bá dẹ̀ kọ́ọ̀tì báyìí, ẹjọ́ ẹjọ́ kò sí tó jọ ẹjọ́ ó tó dọ̀là. Transparency yẹn ṣe pàtàkì gan. Mr. Soliu.
Wọlé, wọlé, mo wà lórí kọ́ mi, ọ̀dà wọlé.
Ṣé ẹ ti rá láti yẹn?
Mo pé mo ti kú lọ pé má bínú. Mi tí ì mo ti wà, mo ti wà lórí, mo ti mú fóònù dání, mo ti wò ó wá wọlé.
Ta ló wọlé yẹn?
Ọmọ tó yà ìránṣẹ́ ni.
Ok, ó yẹ bá mi, ẹ máa bá mi wò ó. Mo ní à ẹ màmá pé kò gbọdọ̀ kọ́ọ̀tì, tó bá ti kọ́ọ̀tì nǹkan, kí ló máa ṣẹlẹ̀?
Oníkọ́ọ̀tì o, àwọn tó kù ni wọ́n ti mú kan o. Gẹ́gẹ́ bí àṣà wa ní orí prógámù ni.
Kò gbọdọ̀ jábọ́, kò gbọdọ̀ kọlẹ̀.
Àwùjọ jábọ̀ o.
Ẹ máa yẹ̀ wò, ṣé bẹ́ẹ̀ máa tètè rí sí Falat Access Bank náà?
Ee, àwọn rí, àwọn tètè rí lẹ́kọ̀ọ̀kan. Àwọn báńkì yẹn gbádùn ni.
Ah, àfi ká yára rí o. Ẹ dẹ̀ mọ̀ pé àfi ká rí.
A máa rí, a máa rí bí báyẹn kó lè pẹ́ ní àárí.
Ah, ibi tá a máa sùn ládé nìyẹn o. Ètò dẹ̀ ti ń lọ sọ́wọ́ parí.
Àní sọ bí yóò wọlé ṣáàlà o.
Káwọn èèyàn mọ́ láàfáà sọ̀ọ́lì ní òjẹ́ káwọn wọlé mọ́. A máa dúró dàfáà sọ̀ọ́lì.
Látúnlá kọlùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀gbọ̀n wẹ́rin ni. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ ṣáájú ọ̀nà bẹ́ẹ̀ o. Ètò kọ́ni àmúṣà tó ti lóṣùpá. Ó ti lóṣùpá. Ó ti lóṣùpá.
Nẹ́tíwọ̀kì náà yìí ló ní wọn.
A máa dúró de Access Bank.
Agbára Ọlọ́run.
A máa dúró de wọn. Àwọn èèyàn ti ọkàn wọn ti wà lókè.
Ẹ wọ́n bínú jọ̀mọ́, ẹ dákun, èmi kọ́ o. Ojú òun náà tó náà rí kó ṣe gbogbogbò, ẹ dákun, ẹ má bínú o. Wọ́n á di irú adáni gbogbo ní gbèsè wọlé.
Bọ́sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀gbọ̀n wẹ́rin ni. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ ṣáájú ọ̀nà bẹ́ẹ̀. Ètò kọ́ni àmúṣà tó ti lóṣùpá. Ó ti lóṣùpá. Ó ti lóṣùpá. Tó ń tọ́mọlẹ̀ kárí.
Ẹ yá máa wò dáadáa, àtijọ́ dúró síbẹ̀ o. Kò sí tá a fẹ́ ṣe. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, bá a ṣe máa ń ṣe lórí ètò yìí ni pé ẹni tó bá pè wá wọlé, onítọ̀hún gbọ́dọ̀ rí alert kó tó di pa kúrò lórí ètò. Ẹni tó wá wà lórí ètò yẹn, tí call yẹn bá ti cut gbám, ibẹ̀ la máa parí ètò sí lọ́jọ́ yẹn. Tẹ́ni ò bá dẹ̀ rí alert, àní tẹ̀síwájú. Ṣe é rí pé lágbára transparency yẹn ó lágbára jù.
Ó ti lóṣùpá.
Ó ti lọ ṣùgbọ́n tó ń tọ́ mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ ni mímọ̀, tó ń kọ́ ni lọ́gbọ́n. Ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa kánà o. Lọ́tùlọ́tù la bálùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ ṣáàjìyàn náà.
So Access Bank máa ń dìlé iṣẹ́ ẹ̀dẹ̀ ní app tẹ́ ti máa ń yẹ̀ wò.
Wàhálà ò ní kinní o, wọ́n ti ń sọ̀rọ̀ kinní yẹn láti jọ nígbà tí ní fóònù ńlá mi lẹ́pẹ́ mi.
Ok, ah, Ìbàdàn ti wọnú app yẹn tó bá yẹ kó wà bẹ́ẹ̀.
Ẹ mi ní kinní yẹn, mi ò mọ̀ pa kinní yẹn.
Ah, ó parí, ó parí. A dẹ̀ ní 5 minutes lórí ètò.
Ah, yóò wọlé 8, 5 minutes.
Ó lánìí.
Yóò wọlé inshallah.
Lórí ẹ̀yin nìkan báyìí, a ti lo 8 minutes instead of 2 minutes sí 3 minutes tó yẹ ká lò. So bó bá ṣe jẹ́, wá wọ̀rí ẹ̀gbẹ́ ibi tó bá ti tán sí, àwọn èèyàn náà ti mọ̀ pé ó ti tán síbẹ̀ nìyẹn. Ìpàdé tó dọ̀la.
Ọmọ bínú, èmi kọ́ ọ, ẹjọ́ o.
Access Bank ni, Access Bank ni.
Nẹ́tíwọ̀kì Nàìjíríà ni o.
Access Bank ni. A ti wọnú àwẹ̀ báyìí, so gbogbo ayé gbẹ̀gbẹ̀ kọ́lé sórí program àyàtọ̀. Àwọn tó fẹ́ jẹ̀bù, wọ́n á fẹ́ class pẹ̀lú àwọn tó fẹ́ dá sétò.
Fẹ́ dá sétò.
Bó dẹ̀ gbọ́ tó fẹ́ dá sétò yẹn, wọ́n á fẹ́ help wọn gbà ó dàgbà wọlé nídìí nǹkan Rọra relax pé Ó ń já kíní yẹn ń já wọnú ara wọn.
Torí àwọn tó ṣe dá sí tó wọ́n ti relax. Kọ́ọ̀lù wọlé.
Ah, wọ́n làwọn ò tí ì rí Access Bank ni o, kò ń ṣe àwọn náà, Access Bank ni o.
Ó ti dọ̀ṣùgbà tó ń tán mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ ni mímọ̀, tó ń kọ́ ni lọ́gbọ́n. Ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa kánà o. Lọ́tùlọ́tù la bálùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ ṣáàjìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Ẹ ayé kíní kan ṣẹlẹ̀ ní ọdún kan ní Top FM. Àwọn èèyàn kan fẹ́ jẹ̀bùn. Mo rántí pé lọ́jọ́ yẹn, nígbà tí ó ta kókó, ṣe é rántí pé ilẹ̀ parí ọ̀rọ̀ yẹn? Àwọn èèyàn máa kílẹ̀ pé ṣe é ti jẹ́kẹ̀.
Bàbá mi ti wá ń bẹ̀.
Àwọn náà wà bẹ̀. Ẹ bá wọrí tẹ bá ti rí kẹ́ sọ fún wa. Àwọn èèyàn lórí nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo fẹ́ ká gbé yẹ̀wò. Àwọn èèyàn ní kẹ́nìkan má bàa kú bẹ́ẹ̀ nìkan. Wọ́n ní bóyá tá a bá ti wà lórí ètò, àwọn tó bá pè, ká máa kọ orúkọ wọn sílẹ̀ pẹ̀lú account number wọn. Tá a bá ti wá parí ètò.
Bàbá wọn ti wọlé.
Ó ti wọlé, ó ti wọlé. Èrò lẹ́rí mbẹ̀.
Bẹ́ẹ̀ni, mo rí 7,000.
7,000 lẹ́rí mbẹ̀. Ok, ó ti wọlé lóòótọ́. Rísì tí ò jẹ́ kí n máa fún yín níye tí mo send nìyẹn, ẹ̀yin lẹ máa sọ fún mi.
Ó ti wọlé sá.
Ó yẹ ṣàdúrà fún ọ tí ó ní a máa kówó yẹn fún yín. Ẹ mọ̀, Ọlọ́run mọ̀ wọn, àdúrà dẹ̀ ló máa bá wọn bí tó bá wà.
Ọlọ́run máa wà pẹ̀lú gbogbo everybody wọn o.
Àmín.
Àtàwọn àti ní Ọlọ́run nífẹ̀ẹ́ ló fi ṣe wá o.
Àmín Ọlọ́run.
Àmín.
Ọlọ́run fún wa yìí o, Ọlọ́run sì ṣàlékún ọ̀rẹ́ fún wa.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Òní tọ́ lọ́wọ́ wọn o.
Àmín o, àmín.
Ẹ lọ sínú, ẹ lọ bá sínú, ẹ lọ sínú, ẹ lọ sínú.
Àkọlù kan bọ̀.
Hello, hello sir.
Ẹ káàsán sá o.
Ẹ káàsán. Ẹ ẹnjìníà wọlé.
Ẹnjìníà wọlé o.
Ẹnjìníà rò pé ẹ̀yin aláwẹ̀ ẹ̀ ní lómi máa wẹ̀, èmi gan gbàwẹ̀.
Àwọn àgbà ń gbàwẹ̀, but ẹja máa fi ọkàn ká máa fi ṣàdúrà fún gbogbo yín báyìí nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Èmi ayẹ́yìn oṣù láyọ̀ àtàlàáfíà.
Àmín.
Ọmọ ọlọ́jọ́ bí. Ẹ̀mí gígbà àtàlàáfíà ra fún yín o.
Àmín o, àmín o.
Ẹ máa múra lẹ̀, èmi àti brọ́dà mi Babátúndé àfin ní Èkó, àwa la máa gbé wá sí Àbújá ní next year. Next year lẹ́tí máa wá celebrate birthday yìí. Ní Àbújá bíbáyìí.
Lágbára Ọlọ́run. Àtàyè gbẹ̀gbẹ̀ àti àdúgbò akéwì.
Gbogbo ẹ pátápátá, ẹ mẹ́rẹ̀ẹ̀rin ni máa kó wá.
Àmàlà la máa jẹ o, ẹ má rẹ̀ kó àsọ fún yín o.
Ah, Olúwa òkè ìdílé tẹ̀ tí wọ́n ṣe àní lọlé oúnjẹ, àwọn kẹ́tà tó máa ṣe ti wà nílẹ̀.
Ok.
Ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn, wọ́n ní wọ́n rí Wùmí fún lẹ́tà o. Wọ́n ní wọ́n rí Wùmí fún lẹ́tà o. Wọ́n ní wọ́n rí Wùmí fún lẹ́tà o.
Ẹlẹ́ṣẹ̀ ń sá nígbà tí a kò lé. Ẹlẹ́ṣẹ̀ ó ń sá nígbà tí a kò lé. Ọmọdé tó dẹ̀ débi ẹ̀rù ló lẹ́rù ò. Ṣé ń gbọ́?
À ń gbọ́ yín sà.
Ọmọdé ò débi ẹ̀rù ló ní kí ló ń jẹ́rù, ẹ̀rù kankan ò lè bá òun. Òun lọ̀rọ̀ Wùmí, ó ti débi ẹ̀rù báyìí. Ṣé ẹ rántí pé Wùmí ló kọ́kọ́ sọ fún wa, ló ní kó ń retí lẹ́tà bàbá Mohbad? Ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ ni, òun ló kọ́ retí lẹ́tà pé tó bá ti rí lẹ́tà ó ló parí, òun máa ṣe DNA.
Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, òun ló kọ́ retí lẹ́tà.
Òun ló lóun retí lẹ́tà kí lọ́ọ̀yà bàbá Mohbad kó sáfù òun ní lẹ́tà. Kẹ́kì ń sìn láti sáfù ẹ̀ ní lẹ́tà. Wùmí wá ń sá kiri, ó ń sá kiri nígbà tí ẹnìkankan ò lé. Ẹgbẹ̀rún Sàámú ni kò lè sá mọ́ Ọlọ́run ọba lọ́wọ́. Ṣé ń gbọ́rọ̀ mi? Kò síbi tí Wùmí fẹ́ sá lọ. Tó bá jẹ́ wípé lóòótọ́ ni a ní ọlọ́pàá ní Nàìjíríà, kí IG of police kó bẹ̀rẹ̀ iṣẹ́ títí ẹ̀ lẹ́nìí, pẹ̀lú DPO Kirikiri kó bẹ̀rẹ̀ iṣẹ́ títí ẹ̀ lẹ́nìí, kí Sanwó-Olú tó jẹ́ Lagos State Governor wọ́n pàṣẹ fáwọn ọlọ́pàá, wọ́n gbọ́dọ̀ wá Wùmí jáde kó tó pé 24 hours. Wọ́n gbọ́dọ̀ wá Wùmí jáde. Tó wọ́n bá wá Wùmí jáde, a jẹ́ pé IG of police kò mọṣẹ́ nìṣẹ́, ẹni bí ní gbogbo wọn, bó DPO Kirikiri ìlú Èkó yẹn, Sanwó-Olú gangan, wọn ò mọṣẹ́ wọn níṣẹ́. Wọ́n gbọ́dọ̀ wá Wùmí jáde nínú ilé ìtakò sí yìí. Tí wọ́n bá ti rí Wùmí, wọ́n lọ sáàfù ọba Elégùṣì ní Ìkàtẹ́, wọ́n lọ sáàfù ẹ̀ ní lẹ́tà yẹn. Kí wọ́n kó lẹ́tà yẹn, wọ́n lọ kó bá ọba Elégùṣì, wọ́n kó bá gbogbo blọ́gà Wùmí, wọ́n lọ sí ọ̀dọ̀ ya Wùmí, wọ́n lọ sáàfù ẹ̀ ní lẹ́tà yẹn. Ṣẹ gbọ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣẹ gbọ́rọ̀ mi?
Agbọ́rọ̀ yín, agbọ́rọ̀ yín dáadáa.
Gbogbo wọn pátápátá, tó wọn bá ti rí Wùmí kí 24 hours fẹ́ kó tó pé, IG of police kò mọṣẹ́ níṣẹ́, DPO Kirikiri ní Èkó kò mọṣẹ́ níṣẹ́. Kí Sanwó-Olú kó pàṣẹ fún ọlọ́pàá Èkó kí wọ́n wá Wùmí jáde. Tí gbogbo wọn tó wọn bá ti mọ iṣẹ́ wọn níṣẹ́, kó wá Wùmí jáde. Wọ́n kó lẹ́tà ẹ̀kọ́ ló kó bá ọba Elégùṣì, òun ló máa replace Wùmí. Nǹkan kan ṣo tá a fẹ́ nìyẹn, Aláàjì.
Ẹ ṣe gan ni sà, ẹnjìníà.
Ẹ máa bá mi bá ètò lọ.
Yes sir.
Ẹ máa bá mi bá ètò lọ.
Yes sir, ẹ ṣe sà.
Ó di ètò kejì.
Yes sir.
Ẹ bá mi bẹ̀.
Kọ́dìrì Amusa tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Apá abilà máa dá dúró síná àyè gbẹ̀ngbẹ̀ ká lè lọ gbáradì fún Ẹ̀yin taláwẹ̀, ìpàdé di lọ́la.
ètò kẹta.
Welcome to Ramadan la fi yẹn ṣe látọ̀la lọ. Ó ṣeéṣe kó máa ní ìbéèrè nínú. Welcome to Ramadan ńlá kọ́ fi yẹn ṣe fẹ́yìn tẹ́jẹ́ lucky winner lẹ́nìí. Ìpàdé wa ó di ní ọ̀la lórí ìta àwẹ̀ ní o. Abala kẹta lórí ètò ṣì ń bọ̀ padà lẹ́yìn bíi 30 minutes, àtúmọ̀ padà sórí ètò yìí tó àyè gbẹ̀ngbẹ̀ já máa lọ ní.
Ẹ ká tó máa lọ lóòtú, ká tún jẹ́ ká máa mọ̀ wípé omi ò níbi tó ń sá lọ, níbi tó bá há mọ́ òun náà ló máa jáde. Bí ọ̀rọ̀ tí girama náà dẹ̀ sọ wípé ká lọ fún lọ́ọ̀yà Wùmí, ká lọ fún wọn ní lẹ́tà Wùmí, ṣèbó náà ní lọ́ọ̀yà, ká lọ deliver lẹ́tà fún lọ́ọ̀yà Wùmí, nítorí pé àsìkò ti tó báyìí kó kálukú láti fojú ba ilé ẹjọ́. Nígbà táwọn Prime Boy, Spending tí wọ́n bá ti sá pé Wọ́n ti ready lórí nǹkan tó ń ṣe Wùmí tí òun ò ready, látàrí pé ẹ̀ ń tà ń sọ yìí, ọkọ ẹ̀ ṣáà ní.
tí wọ́n ti ready.
Ìwọ gángan ló yẹ kó o dẹ̀ máa pariwo pé ìwọ gan wájú wọ́n ló ń wá justice.
Òun gan ni ò yẹ kó jẹ́ kẹ́nìkankan sá lọ.
So tó bá ń wù mí sá tí ò fẹ́ gba lẹ́tà, a máa rí, ṣùgbọ́n àmọ́ ìpè yóò padà gba lẹ́tà yàn lábẹ́ òfin o, àfi tó ìwà ṣiṣẹ́ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Apá bí ni wọ́n mọ̀ gbà tí wọ́n mọ̀ kí o gbà wípé ẹ ṣé o, àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín ní gbogbo ọ̀nà tí ẹ ti ń bá wa rìn, tí ẹ ti ń nífẹ̀ẹ́ wa, tí ẹ ti ń bá wa gbẹ́tò, tí ẹ ti ń bá wa dá sétò. Gbogbo ẹ̀yin QH Radio family pátápátá là ń kí pé ojú òní tì yín lórúkọ Lórúkọ mi Abímbọ́lá Lágbàjọ àti Àdùfẹ́ Akéwì là ń kí yín pé eré o, eré kàbìtì.
Àmín. Ire kàbìtì tó ẹ̀yìn yẹn wá bó ṣe jẹ́ nìyẹn o. Lábala ti Ramadan giveaway ìyẹn dọ̀là ká tó continue, ṣùgbọ́n lórí abala ètò wa kẹta ìyẹn ní nǹkan bí 30 ìṣẹ́jú sísìn à ń padà bọ̀. Ẹ ṣe gan ni tí ẹ wà ń bẹ̀ fún wa ní gbogbo ìgbà. A máa rí yín báwo, ojú òní tì í.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.